Jésù, mo lè ti rí ọmọ yìí táàmù tí mo fẹ́ dà gan ló rush wọlé. Ibo lẹ ti rí ta lélẹ̀?
Ọmọ mi ni, ọmọ mi ni.
Kí n dáadáa yìí, ọmọ yìí kì í máa ṣọmọ rí o. Mo dẹ̀ ti fẹ́ dà o. Àrùn ìyá ẹ̀ lọ́wọ́, ó dẹ̀ lọ́wọ́ ló lọ gbórí wọlé. Ṣó fẹ́ yọ sẹ́ẹ̀tì ni? Dáadáa, orí ọmọ yìí ti dàrú, inú màmá run bàbá wọn sìn. Nígbà tí táìmù tí mò ń bọ̀ gan ni wèrè wọlé.
Ọ̀rẹ́, ó yẹ kó lè trust me this time around lórí eléyìí. Eléyìí ti set, tí ò bá set mi ni wọ́n á fún ẹ. Trust me. Correct lélẹ́yìí, eléyìí set.
Ẹ ṣe ọ ṣe mo ṣe mo wá rí ọsùn náà nìyẹn tí mi ò jẹ nǹkan kan. Mo jẹ jù láyé pé mo jẹ owó lórí kínní 5,000, mo jẹ 5,000 yóò dín dín mi. Ó kíní tí o ti ń sú mi. Bóyá ló mọ̀ pé mo ti ń gbé nǹkan létà díẹ̀díẹ̀ lórí kínní náà. Ìlẹ́jọ́ ní kókó.
Ṣé o rí nǹkan tí o bá ta tó fi ta tẹ́tẹ́? Tẹ́tẹ́ yìí náà ló máa jẹ tó máa fi ra padà.
Kò ń ṣọ̀nà mi, kò ń ṣọ̀nà mi. Tí o bá ṣe wọn tó kọ̀ dé dà lójijì ni. Kí ni fọ́sùn sí lélẹ̀? Kí ni wọ́n máa ṣe rẹ̀?
Kì í ṣọ̀rọ̀ ẹnikẹ́ni, ṣùgbọ́n owó là ń rí.
Ẹ kú ìjókòó ọ̀gá. Mo ní ìbéèrè pé ṣé ń bọ̀ rẹ̀ yín bu gàrí orí ráìsì tó kùnú abọ́ náà mọ̀ ọ́ wáyé.
Ẹ̀yin Sídì, fẹ́ bí ẹ ní kankan mo ti máa ń bí ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun fún mi létí bọ̀rọ̀ ni. Ṣé o máa ń báyọ̀ wọ̀jà kalẹ̀ lójú oorun ni tí wọ́n á lù ẹ́ lójú ayé táwa ọmọ wa kọ̀ wú ó túnú ká sọ̀rọ̀ rí? Òun ló dé sí tó ń sọ pé ṣé wò bí wọ́n bí wọ́n bí wọ́n bí wọ́n máa dùn kọlu ẹ. Ṣé ẹ gàrí ló tọ́sọ̀ rẹ mi?
Ń lọ sí pé ní kò sóúnjẹ mọ́ nílé.
Kókó mi báyìí orí nǹkan orí gbogbo oúnjẹ ti tó nílé o, gbogbo oúnjẹ ti tó nílé o, gbogbo oúnjẹ pátápátá láti sàṣẹ sílé ti lè jẹ tán.
Báwo ni?
Báwo ni? Ọ̀rẹ́. Síbí kan ló tún mú sí. Sídí! Sídí!
Má wọrí ọ̀rẹ́ ẹ, wọ́n ní kọ́ lè máa jẹ lọ́nà.
Ẹ̀rọ ẹ̀rọ jẹ́ àjọ jẹ àjọ ló máa ń dùn.
Ṣé oúnjẹ tájọ fẹ́ jẹ ni ẹja kó wà ń bẹ̀ yìí?
Kílódé, ṣé àkínjẹ tó kí n bàyẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé òkè wá bá ń jẹ gbó mùdùmùdù ń bí ẹ tẹ́lẹ̀ ni?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Má wọrí fún this time around, má wọrí.
Jáṣe bá jáṣe bá. Ìwọ jẹ ilé, èmi àjẹ tó pọ̀ ń bẹ.
Má wọrí sẹ́, ìwọ gbàgbé mi, jẹ́ kí mo máa lọ báyìí. Má bẹ̀ play kí ni ẹ o, kò jẹ́ play pé mo play kó wá, kó wá.
Daddy.
Yes, Daddy.
Ṣé mo ṣe bàbá yẹn wọ́n? Mo ní something is wrong with you.
Daddy, I'm fine.
Ẹ kúlẹ̀ o. Ṣe ló rẹ̀ mí hàn?
Ìyá jáde.
Sir.
Ìyá jáde.
Sir.
Ìyá jáde Sọlá. Ṣé kí ló ń kìlọ̀ rẹ̀ fún ẹ? Lẹ́jọ́ mẹ́ta tí dà pé nǹkan yí bírí sọ̀mọ́nì lọ́tírín. Ṣé báwọn ní tó rìn kò tẹ́ mi lọ́rùn? Most times máa ń pa mọ́ra ni. Kọ́ máa ní pé bóyá mo gbé ṣe mi dé. Bọ́ kò tẹ́ mi lọ́rùn. Àwọn ní gbérígbérí yẹn ò tẹ́ mi lọ́rùn. Àbúrò kí lè báyìí sìn? Ṣé ó dáa kéèyàn ní igi lọ́gbà kó má mi sùn ẹ̀ mọ́?
Ẹ dẹ̀ máa wo Daddy Jádesọ́lá. Ṣé bínú lé ni mo jókòó sí nígbà tí Anúrù ní pé kí neighbor ẹ̀ kó sáré ránṣẹ́ pè mí wípé ọmọ òun dákú o. Pẹ̀tọ́ dẹ̀ lọ́mọ ẹ̀ dákú, mo dẹ̀ sáré dìde, mo sáré tẹ̀lé wọn. Ìpè pàjáwìrì dẹ̀ ni ìpè yẹn kọ́ tí mo ṣe ní kí tiẹ̀ ṣe tara ọmọ tèmi náà fi lọ bẹ̀ nìyẹn.
Ìwọ gẹ́gẹ́ bí agbọmọlà àbí nọ́ọ̀sì alábẹ́rẹ́.
Báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí, bàbá jáde? Ewo ń ta gbọmọ là ń bẹ̀. Ṣé bá bí amọ̀ lèmi náà? Ṣé màá wá gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sọ́mọ ọmọ ẹ̀ dákú? Mi ò wá ní sáré dìde kí n bá ṣe tara ọmọ. Kó dáná, àbí?
Kọ́kọ́ ọ̀làjọ́ ń sọ. Ó kọ̀ máa yẹ kó sú mi ni. Tó bá yẹ kó sú mi pẹ́rẹ́, ó parí nìyẹn. Ọmọ má pa mí, ọmọ má pa mí, tó bá dẹ̀ má pa rẹ̀, ó bọ́ lọ́wọ́ ọmọ yẹn nìyẹn. Tó ló gba àwọn òrìn tó ń rìn bíi síbi oníke àánú má dàrú yìí. Sọ pé kò tẹ́ mi lọ́rùn ṣá. Sọ pé kò tẹ́ mi lọ́rùn.
Ẹ má bínú. Ẹ má bínú. Kí lẹ tí wàá rí jẹ báyìí?
Ẹ kúlé o.
Lọ́lá, mo ló gbọ́ látàrọ̀. Àbò tẹ̀lé màmí jáde ni.
Èmi àti mọ́mì.
Ẹ àjọ lọ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, àjọ jáde.
So bí mo ṣe ń bọ̀ sí, mo ní kó gbé omi yẹn sílẹ̀ ni.
Ṣe lè báyìí sí?
Èmi ni máa bí.
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Bóyá bá mi bomi wá.
Hey, ó mà ga o. Ah, ah. Kí ni?
Má bínú ọkọ mi, Jádesọ́lá, má bínú ọkọ mi, jọ̀ọ́ má bínú. Kò ọ̀rọ̀ orí bó ṣe ń ro yẹn o.
Ọ̀rọ̀ wo? Àti pé kí lẹ́yìn mọ̀ tí mò ń rò?
Ẹ ó dá, má bínú, jẹ́ kí n ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe jẹ́ fún ẹ o.
Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí mo ṣe jọ́ máa gbé kọ́rùn roko àbí? Ẹ wo, ẹ ṣàrọ̀ra máa wò ó ti yín o, mọ́mì. Ẹ rí mi, èmi náà dẹ̀ rí yín. So no issue, àbí ṣé issue wà yìí?
Rárá, jẹ́ kí n ṣàlàyé bọ́rọ̀ yìí ṣe jẹ́ fún ẹ.
Àlàyé òṣì wo lẹ fẹ́ ṣe, ẹ̀yin ìyá aláìní tìjú yìí? Ẹ wo, tó bá ní nǹkan tó ti ní lójú ju olè lọ, nǹkan tó sọ leléyìí o. Mọ́mì, ojú gbà mí tì fún yín.
Ah, Jádesọ́lá, Jádesọ́lá.
Ẹ wò, Jádesọ́lá, orúkọ mi ò tiẹ̀ dùn lẹ́nu yín mọ́. Ẹ wo mọ́mì, I'm out of this conversation. Ẹ jọ, dádì ọ̀rẹ́ mi. Ojú tì mí fún yín. Mo gbé.
Baby.
Yes, dad.
Mo mọ nǹkan tí mò ń sọ, ojú ẹ̀ ò fani mọ́ rárá, like you're not happy.
Wo, mood mi ò kàn right lẹ́nu. Mo pé kò ń ṣe everyday náà ni inú mi máa máa dùn. Èdè máa wà tó jẹ́ pé inú mi ò ní dùn. And at times inú mi máa dùn so.
Come on, mo understand pé bí life ṣe rí ni, but being with me should make you happy now, come on.
Don't bother yourself, I'll be fine.
Are you sure?
Trust me.
Okay, fine. I know what to do. Ọ̀rẹ́ ẹ wà nílé tí ẹjọ́ máa ń gist dérújú bóyá tó bá rí inú ẹ̀ dùn.
For real?
Of course. Oh, she's here already.
Aw. Ó ga o. So ẹ̀yin wà ní ìbẹ̀rẹ̀ lè bèrè mi.
Mo ṣe pípẹ́ tí mo dé náà.
You are looking good though.
Thank you.
Excuse me, guys, I'm coming.
All right, darling.
You are looking good.
Fine. Sure, okay.
Àǹtí jáde, àǹtí jáde. Ẹ bẹ ṣe fresh.
Fresh, right?
Ẹ nà.
Ẹ ṣọ.
Ẹ ń glow.
Ọlá ìgbọ̀n yín náà ni. Ẹ wò, Sister Deroju, báwo dẹ̀ ni? Ọ̀rọ̀ iṣẹ́ tí mo bá yín discuss.
Oh, that. Ẹ má worry sẹ́. Mo ti ń press button lórí ẹ̀.
I trust you.
Very soon máa bọ́ sí because mo ti bá manager mi sọ̀rọ̀ already.
Wow.
Yeah.
For real?
Yes, èmi ni now. Ah.
Bless you. I love you.
I love you too.
Ẹ̀hẹ́, Sherry, kò ń ṣe dandan ni kí salary pọ̀. Anything, any amount. Kí n ṣáà ti máa rí ọwọ́ yí padà, ó ti yẹ yín náà.
Mo ní kẹ́ ẹ má worry, kẹ́ ẹ trust mi. Èmi Déròjú ni now. Ẹ wò, tíṣẹ́ yẹn bá ti wá bọ́ sí tán, salary ẹ̀ ó máa gara gan. Ah ah, yes now.
Tó tọ́.
Yes.
Wow. Thank you so much.
Àǹtí jáde, kí ló ṣe yín tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Ẹ wo, ẹ má worry. But I'll be fine. Èyí tí mo tiẹ̀ ti rí yín yìí, ẹ rí pé inú mi ti ń dùn.
Àbí kí n kúkú sọ fẹ́ gbọ́n mi kan gbọ́n jáde because inú mo wà látẹ̀kọ́ mi rí bi lọ. Mo kàn ń ṣe Snapchat ní kí mo ṣe make up. Kíkà tiẹ̀ jáde àbí kí lẹ feel?
Okay, no problem.
Ẹ àǹtí jáde, ẹ fẹ́ ṣe fine.
Mọ́mí, sorry, Mọ́mí Tóbi. Mo wọlé ǹsìn, ọmọ yín ní pé ẹ̀ ń pè mí. Ṣé kò sí?
Ó dáa, fìdí ẹ̀ lélẹ̀ síbẹ̀ yẹn.
No, I'm fine. Mo wà okay bye. Kí lẹ fẹ́ sọ?
Jádesọ́lá.
Yes.
Sit down. I want to talk to you.
I said I'm fine. Ah ah, ṣé mi etí ń dùn mí, mo ò lè gbọ́rọ̀ tí mo ṣe dúró ni?
It's okay, it's fine. It's fine. Jáde. Jádesọ́lá.
Yes.
Èmi ni mo bí ẹ o.
It's not a new thing. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́.
Èmi dẹ̀ ni mo tẹ̀jẹ̀ lé ẹ lórí.
Is anybody tó ń bá yín argue, mọ́mì? Ah, Mọ́mì Tóbi, spare me.
You should know that there was a reason for that horrible step I took.
Oh, so you actually know it's horrible? Wow.
Of course I know it's horrible.
Really?
Hey, but jẹ́ kí n explain why tí kíní yẹn fi ṣẹlẹ̀ fún ẹ.
Mọ́mì, mi ì fẹ́ gbọ́ anything tó jọ mọ́rọ̀ ìmọ̀. It's messing with my head already. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ gbọ́, mi ì tẹ́ fẹ́ gbọ́ rárá.
Tí ẹ ní sùúrù o. Ẹ Jádesọ́lá, jẹ́ kí n sọ òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí fún ẹ. Àbí èyí ò ṣáà kí n ní òtítọ́ nínú kó tí wàá gba àwọn ìkà sọ́rùn. Listen to me.
Ẹ wo, èèyàn kì í dùbúlẹ̀ kó tún yí ṣubú o. Téèyàn bá dẹ́rìn ní bèbè irọ́, wọn kì í pa mọ́. Excuse me.
Tẹ̀ ní sùúrù náà, mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn ẹ̀. Cream tó ń lò yẹn, ṣòbílì pé mo dẹ̀ lọ rà, kò ṣiṣẹ́ fún mi rárá.
Ṣé mo sọ fún ẹ? Kò ń ṣe cream ló ń ṣiṣẹ́ lára tèmi. Èmi kò já lára kò mọ̀ ìyá ni. But you go buy am so.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin alára kò mọ̀yà. Anyways, àwa ọmọ dúdú bíi tèmi báyìí. A ní láti stress nípa cream. Any cream tí n bá lò, ó lọ náà ni. Tó bá wù mí kí n forí para. It goes.
Pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé mi wájú ọmọ pupa? Ṣáàjọ dúdú kan náà ni.
Ìwọ náà mọ̀ pé dúdú tèmi yàtọ̀.
Pẹ̀lẹ́.
Adúmáadán ó ga.
Abeg, abeg, abeg. Ẹ jọ̀ọ́ mi.
Ẹ ọmọ mi, ojú yín rèé. Báwo ni? Jáde Sọ́lá, ṣó ti jẹun? Ẹ ra. Báwo lára ẹ? Jáde. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ jẹ́ bá yín gbé wọlé.
Ẹ ṣé ọkọ mi.
Ẹ jẹ́ ká pẹ́.
Ẹ ṣé o, máa tọ́jú ìwọ náà, ṣé mo dúpẹ́. Ẹ rọra. Jáde. Ẹ kú ìjókòó.
Are you okay? Ṣé o fún mi gbẹ́rù dání ni?
Kò lè yé yín. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Ẹ̀yin ṣáà máa wo ti yín o.
Ṣé mo kí n máa sọ fún ẹ pé kò wà òkè?
Àìsàn ẹ kò gbádùn rárá ni.
Àtọ̀.
Mi gbádùn. Ẹ ṣebí mọ́mì tí yín náà ni wọ́n. Ó dábẹ́ ṣe lọ bá àwọn yẹn. Ẹ pẹnudé. Tọ́rọ̀ mi ò bá sí yẹ get out. Abeg.
Ká get out.
Ẹ má get out, ẹ jókòó.
Ee, mo ṣe máa ná ọmọ yìí lọ́jọ́ kan, wọ́n ló máa ní kí calm down. Máa nà o.
Apá wo lè fẹ́ fi nà mí? Ọwọ́ yẹn dà.
Màá gbà ìpele yẹn làwà máa ti nà ẹ́ jù.
Ọmọ yóò wà.
Sídí.
Ọ̀gá.
Kí ni wọ́n ṣe ń bí?
Tóbi ló sọ pé family meeting lọ, mo ṣe wà hàn.
Family meeting. Kí wàá ní tiẹ̀ ń bẹ̀?
Nígbà Tóbi sọ pé nǹkan gbogbo apá lọ́rọ̀ pé family ti wà, mo ṣe wá.
Mi ò sọ pé òun ṣe family wa nulẹ̀. Àmọ́ ìpàdé ta fẹ́ ṣe pàdé mọ̀lẹ́bí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àwọn tó jẹ́jẹ́ mi la fẹ́ ṣe pàdé.
Ẹ̀yin náà ni ẹjá bẹ̀rẹ̀ ká mọ̀ ọba lọ, Ọlọ́run sì jẹ́ agbọ́ra wa yé. Tó.
Ọmọ ìgbọ́n tá à ń sọ ṣá. Àní pàdé àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ mi, àwọn ọmọ mi rè, ìyàwó mi níjókòó yẹn. Ṣé ìwọ gẹ́gẹ́ bí ìyàwó tèmi ni?
Rárá, èmi ń ṣèyàwó yín.
Ó wá túmọ̀ sí pé.
Family lèmi náà.
Gbogbogbogbogbò family kìíní. Jọjọjọjọ kókó mi.
Kí n mọ̀ lọ.
Kókó mi jọ.
Síìdì kú tiẹ̀.
Ẹ pẹ̀lẹ́ díẹ̀ rẹ kó jókòó tí. Pẹ̀lẹ́ ìyá jẹ́. Ẹ kó jókòó yẹn mọ̀ mi.
Yes, sir.
Ṣé ẹ rí ìparí ta fẹ́ ṣe yìí? Ó máa brief kan. Mi ní làwá lóògùn ara pápápá ni. Ẹ wo ilé ayé tá a wà yìí. Ó ti ń rí bá ti ó ti ń rí bákan bákan. Èèyàn gbọ́dọ̀ fúyẹ́ kó lóun wúwo.
Bẹ́ẹ̀ni.
Ìyà ló máa jẹ ọmọ náà. Ìyà ló máa jẹ.
Bẹ́ẹ̀ni.
So therefore, Tóbi. Ọ̀rọ̀ ẹ dá ẹ lórí.
Okay.
Adẹ́fẹ̀ kò gbọ́ mi, kò listen attentively. See, bí gbogbo ẹ ṣe rí ń sìn, I'm sorry to announce that mo ní lè continue pẹ̀lú owó iléèwé ẹ. Ẹ ní sùúrù. Jẹ́ ó jẹ́ ìsọ̀rọ̀.
Ní sùúrù Checkerland.
Thank you. Now, ìdí ni wípé àwọn nǹkan yẹn ò balance mọ́. Ẹ mú wá fi wò pé tó bá lè wá iṣẹ́ kan kọ́. Yes. So, èmi á wá gbìyànjú láyé ara mi láti make sure pé o bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Daddy, mi ò lè kọ́ṣẹ́ o, school yẹn gangan mo fẹ́ lọ, mo fẹ́ kàwé.
Yes.
Ṣé màá lọ jalè nítorí àbí? Ṣé kí n lọ jalè nítorí ẹ̀?
Ẹ má bínú, jẹ́ kó sọ̀rọ̀ ẹnu wọn délé.
Ó ṣáà ń gbọ́ ohun tí mò ń sọ. Ẹ tí ò bá ṣe ti ẹ̀gbọ́n ẹ̀gbọ́n bí tẹ́gbọ́n ẹ̀gbọ́n bá tiẹ̀ dé yìí, ọpẹ́lọpẹ́ màmá yín tó jókòó yìí, torí pé ó jẹ́ hard working woman ni. Níbo lẹ́yìn bó la bá wà báyìí sìn pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀gbọ́n náà. So listen to me, kò dẹ̀ take advice, á dẹ̀ wúlò fún wọn náà.
Ẹ wò daddy, èmi ò really like idea tẹni kí Tóbi lọ kọ́ṣẹ́ o. Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mò ń wáṣẹ́.
Tíṣẹ́ yẹn bá dẹ̀ ti bọ́ sí i, má lè finance education àbúrò mi. Ẹ kàn fún mi time díẹ̀, ṣé bá àbúrò mi nìkan yìí náà ni máa finance education ẹ̀, mo promise.
Ah, ó ṣe ọkọ mi, mo dúpẹ́. Ó ṣe ojú òkú ní tiẹ̀. Èmi náà ti mọ̀ pé ọmọ alálùbáríkà nìyẹn láti gbà tá ti bí ẹ.
Sorry, sorry. Jáde. Most times, mo máa ń disappoint mi pẹ̀lú bó ṣe máa ń place àwọn ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí. Ṣé bó gbọ́ nǹkan tí mo sọ sí pé everything ó rí bákan bákan ni? Ṣé ó yá ká tó máa kó gbogbo wàhálà yẹn ká máa kó sí ẹ lórí? Ọmọ ọdún mélòó gan ni wọ́n fúnra rẹ̀? Kí lọ́jọ́ orí ẹ̀?
Ẹ wò daddy, ẹ má worry, Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á ṣe.
Ọmọ tó láàánú ni.
Kí ni?
Ọmọ dáadáa ni. Mo mọ̀ pé ó fẹ́ ran àwa òbí ẹ lọ́wọ́ ni. Ojú òde ní tiẹ̀, Ọlọ́run á fún ẹ ṣe. Ọmọ tiẹ̀ náà á tọ́jú ẹ.
Daddy, tó bá rí bákan náà, nǹkan tẹ́ bá lò sí.
Tóbi.
Daddy.
Ò ń ṣọmọdé mọ́. Ṣé nǹkan kan wà tí èmi bàbá ẹ mí sínú ilé?
Daddy, kò yé mi, ẹ bí mummy náà.
Ah, ṣàrẹ̀ òde ní kò bí mi. Ṣé mo mọ̀ ni? Èmi ò mọ̀ kankan. Ẹ jẹ́ ohun tí mo gbélé náà.
Ìyá jáde.
Ẹ
Ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó dẹ̀ ṣe kókó. Torí lẹ́nu bí ọjọ́ mẹ́ta kan kí nìyẹn rú mi lójú.
Kí ni?
Mo ò mọ ohun tó sọ ìwọ àti ọmọ ẹ jáde di orogún nínú ilé. What's exactly the problem?
Jáde. Kò sí nǹkan. Èmi ò bá ní kankan.
Huh?
Kò sí nǹkan sẹ́.
No, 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 no. Don't give me that. Ajá tó bá rí ni tó bá ń jùrù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá padà rí ẹ tó wá gbó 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 gbó, ó wà pé nǹkan kan wà ń bẹ̀ nìyẹn náà. Nǹkan kan wà ń bẹ̀. Kí ló wà ń bẹ̀?
I don't know. Mi ò mọ̀. Honestly, tí má ní mo mọ̀, mò ń parọ́ ni. Ó kò déédéé bẹ̀rẹ̀ sí ní kanra mọ́ mi ni, and I don't know why she's doing that.
Ìyá jáde.
Hmm?
Ó dẹ̀ dá ẹ lójú nǹkan tó ń sọ.
Ah, ṣé mo máa mọ̀? Máa sọ pé mi ò mọ̀ ni, àbí?
Ẹ torí èmi náà mọ̀ ni. Ẹ ọ̀rẹ́ kòríkòsùn tó wá di ọ̀tá ọ̀run ògbẹ́bọ. All of a sudden, nǹkan kan ṣẹlẹ̀ tó terrible nìyẹn.
A ní mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Honestly, mi tiẹ̀ mọ̀ nǹkan tó mi mọ̀ tó ṣẹlẹ̀ rárá ni. Nítorí kan tí mo kọ̀ rí ni pé ó kọ̀ ṣáà ń kanra mọ́ mi ni. Anyway, I will endeavour to talk to her and I hope that she will listen. Tèmi kàn ní pé mi ò fẹ́ kọ́ ọmọ aráyé, Ọlọ́run má jẹ́ kọ́ ọmọ aráyé kọ́ ẹ̀yìn ẹ̀mí àti ọmọ mi síra wọn. Mi ìmẹ́ni tí mo ṣe o, tó jẹ́ pé bí ọmọ ló ti wá fẹ́ mú mi, tó wá ń sọ ọmọ mi dọ̀tá mi. Kí ni?
Always be positive in your thinking. Irú kí ló sọ yẹn? Ọ̀ ń bo ayé wo ló ń ṣẹ̀yìn méjì? Ayé wo ló kẹ̀yìn ọmọ ẹ̀ sí ẹ sí ẹ? Ṣé you to tell me? Sọ fún mi sìn, ṣé wọ́n rí ayé rí?
Ọ̀rọ̀ yín kò tiẹ̀ yéèyàn. Ẹni kí ló ṣẹlẹ̀, mo ní kò sí. Ẹ̀yin sì mo sọ fún yín. Ẹ tún sọ pé bákan ni. Ṣé nǹkan tó ń dùn mí kọ́ ni mò ń sọ? Nǹkan tí mo rí tó lè jẹ́ possible problem kọ́ ni mò ń sọ ni.
Okay. So now, orí ayé tó ń ṣe ẹ̀yin méjì.
Ẹ bẹ ṣé ọmọ mi máa dédé máa change sí mi ni?
Ẹ̀rọ ṣé wọ́n ráyé rí? Ṣé orí ayé yẹn rí? Tó fi fẹ́ máa blame ayé yẹn, ṣé orí rí?
Ǹdí mi mọ bí tó máa ti yá ń fún mi.
That's it.
Ká farabalẹ̀ o, ká farabalẹ̀, ká farabalẹ̀, ká fa sùúrù belenja lálẹ́ masiya belenja nìyẹn.
Fìyìn f'Olúwa. Adéráyọ̀. Ẹ wò, ṣeré lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi yín bà àwọn òbí yín nínú jẹ́.
Àmín.
Ọlọ́run ò dẹ̀ ní fi yín pa àwọn òbí yín lẹ́kún.
Àmín.
Ẹ wò, ẹni á ti ràn mọ́, ó lè dákẹ́ o. Ṣùgbọ́n ẹni tá a bá pè lọ́lẹ̀ tó dẹ̀ mọ̀ pé òun ò kí ń ṣọ̀lẹ, kò ní fojú rẹ̀ wò ni. Jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan ni mo fẹ́ lọ́wọ́ yín.
Mummy, ẹ má ké.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. I'm hurting, abiyamọ ni mí, ẹ jọ̀ọ́.
Mummy, ẹ má ké.
Inú mi ò dùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bọ̀rẹ̀ yìí sọ̀rọ̀. Tá bá rí kankan tí mo ti ṣe tó ń bà á nínú jẹ́, tó jẹ́ pé tó bá ti rí mi báyìí, inú ẹ̀ máa bàjẹ́ ni. Kò tiẹ̀ fẹ́ kó fìrí mi rárá. Tó bá ti rí mi báyìí, ó máa wọ́ṣẹ́ lé mi lórí. Ẹ bá mi bẹ̀ ẹ́ kó dáríjì mi. Adéráyọ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀kọ́ kíkọ́ tí bá ti ṣe fún ẹ bá mi sọ.
Mummy, ní sùúrù, mummy, ẹ ní sùúrù, mummy, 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 ẹ ní sùúrù, ẹ wo, ẹ ní sùúrù.
No matter how bad the situation might be, I don't feel the need for you to apologize to her. Ìyá ilẹ̀ jẹ́. Kò ní burú fún bàbá kó ló dọwọ́ ọmọ.
Kò dẹ̀ ní burú fọ́kọ ọ̀run kó ló dọwọ́ ọmọ aráyé. Ah ah, mummy, kò sí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ẹ̀. Kò yẹ kó máa hùwà báyìí sí yín. Kò yẹ kó le tó báyìí. Gbogbo ìwàsí ẹ̀ láti rí. Kò dẹ̀ change náà.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. There's no one that is above a mistake. I made a mistake and I'm sorry. Tell her that I'm sorry. Ọmọdé nìkan kọ́ ló máa apologize. Tágbà bá ṣẹ̀, ó máa apologize. Mo mọ̀ pé mo ti ṣẹ̀, kó dáríjì mi now.
First of all, I need to stop crying. Mummy, èmi feel pé bóyá kẹ́ bá boyfriend ẹ̀ sọ̀rọ̀, ó máa gbọ́ràn sí lẹ́nu o. Kò sí àdúrà ọ̀rọ̀ tèmi àti ẹ̀ bá bá sọ, kò ní gbọ́ràn sáwà lẹ́nu o, but ó máa gbọ́ràn sí boyfriend ẹ̀ lẹ́nu. Bóyá ká pé kó bá wa bẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Tòkunbọ̀.
Bẹ́ẹ̀ni ma.
Kí n bá Tòkunbọ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Má bá sọ̀rọ̀.
Ẹ má kí mọ́ mi.
Àgbà tí kò bá farabalẹ̀ á faragbẹ́gbá, ta ni wọ́n fẹ́ràn tó fi lọ ń yẹgbà ní gbangba?
Anyways, sinmi títí láwo sinmi títí, sinmi gẹ́gẹ́ láwo sinmi gẹ́gẹ́.
A kì í ṣọ̀rẹ́ èrò ká má ṣe bọ́lé àbí.
Ọmọ Yorùbá ni.
Ó dé nìyẹn. Láyé ẹ̀ o ò ever sìyàn délé rí, kí ló dé?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Báwo lè ṣe máa ní kó sìn wá délé? Ṣé kóun sìn wá délé, kóun nìkan ṣẹ̀ṣẹ̀ máa wá padà sílé ẹ̀ ni? Ah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ọmọ tó máa ṣẹlẹ̀ ní sùúrù, wọ́n ló ń dá lóhùn. Ó ṣe ní kí n move in sọ́dọ̀ yín àbí o? Wá, mo ti délé mi, màá máa rí yín later.
All right, baby.
Màá máa pè é later.
Take care.
Wàá sọ pé wàá miss mi ni.
Kí lèèyàn fẹ́ miss lára ẹ̀? Wo, jẹ́ káwa máa lọ jàre.
All right, baby.
Ẹ mi ò tí ì lọ, mo ṣe wà round. Mò ń bọ̀, ó lè gbàgbó kan sí.
Ṣẹ́rí, àti máa padà wíwá ẹ̀kọ́ ní problem. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, anytime, any day, ẹ̀yin ni daddy wa.
Irọ́ ni o, ẹ̀yin náà ni dọ́tà mi.
Yes, of course.
Ọmọ ọ̀sán làwọn ọmọ yìí. Orí yìí ti pé bí alájọsọmọlú, so expert.
Ẹ ṣe, ẹ̀yin náà lè já wa sà.
Àdìjọ jára wa ni.
Ẹ̀yin lè jẹ́ ká mọ ọwọ́ ọ̀tún sí tòsì sà. Exactly.
So ọwọ́ kọ́wọ́ lẹ̀ bá máa mọ̀. Mo ti já yín nìyẹn.
Ẹ ti get it.
Ẹja lọ, ẹja lọ, ẹ má rí. Kò sí wàhálà.
Ga. Fìyìn, wo, mo dẹ̀ máa máa rí ẹ later.
Ah ah. Ó máa máa rí mi later bíi ti báwo?
Yes now, ṣé mi try?
Jáde.
Yes.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò láì kó máa sìn mí délé. Èmi àti ẹ̀ tó yẹ pé tẹ́lẹ̀ tá a bá délé wa, a máa jókòó, a máa jẹ, a máa mu, a tún máa gist. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ò kàn fẹ́ dọ́dọ̀ mi rárá rárá ni? Tí n bá dẹ̀ ṣe, wàá sọ fún mi náà, má lè apologize.
Fìyìn, honestly, ó ṣe nǹkan kan fún mi. Bó kàn jẹ́ pé lately mo wà a bit occupied, ọ̀rẹ́ mi.
Ó wà occupied àbí mo ṣe ẹ́?
Of course. No, tó bá ṣẹ̀ mi máa pè é, máa sọ fún ẹ náà. Ah, kí ló ṣẹlẹ̀?
Ó dá ẹ lójú?
I swear. But má worry, mo promise. 2 to 3 days na mo máa rí ẹ. Máa wá kẹ́, honestly.
2 to 3 days ti pẹ́ jù o.
Ọ̀ kí ló ṣẹlẹ̀?
O sure?
Ah ah, why not? I swear. Máa wá, má worry.
Mo ti gbọ́ o.
Wo, jẹ́ kí mi máa lọ.
All right then.
See you.
Máa rí ẹ later.
All right, baby. Bye.
Bye.
Okay.
Ah, báwo lè ṣe wá fẹ́ get mọ́tò báyìí?
No na, mọ́tò báwo? Taxify ló máa ṣe. Mo ti ń ṣe already and ẹ̀dẹ̀ máa sanwó.
So certify lè fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni sir. Taxify.
Taxi, taxi, mo ní bẹ́ẹ̀, mo rò pé sọ pé certify.
Taxify.
Ẹ̀ ń bá ní bẹ́ẹ̀ tí mo ti satisfy yín tọ́lẹ̀. Ohun tó ṣẹlẹ̀ rè, ẹ ṣe, ẹ ṣe, ẹlẹ́mìí ni máa sanwó àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣe yá. How are you? Ọmọ mi ni, ẹ wo ọmọ mi lé, ọmọ mi rè. That's my daughter.
Oh, hi.
Daddy, ẹ wọ, ẹ jẹ́ á ríra, ẹ jẹ́ á ríra o.
Ẹ má bínú sí i. Tán bá ti múnú bí ẹnìkan ti bàjá nìyẹn níbi tó ti ń bọ̀.
Oh, Taxify wa ti arrive already. So ẹ fún olóyè kan máa lọ.
Ẹ̀dá lèmi ni máa sanwó àbí? Kò sí wàhálà, nǹkan ìkéré nìyẹn. Fẹ́yìn, Kí ló ṣe ẹ́ tó fi
Ẹ wo, ẹ wo, daddy, ẹ má porúkọ mi.
Irú àwọn àpòrúkọ ẹ̀ báwo táwọn ọmọ alálùbáríkà, ọmọ tó da, ọmọ dáadáa tó ń kí ẹ tó dẹ̀ bẹ̀ sí ṣe yàmùyàmá sí wọn.
Daddy, ṣojú òtì yín ni?
Kí ló rí?
Gbogbo ìrìn ẹsẹ̀ yín ò yí padà látọjọ́ yìí.
Jọ, kí ni observation ẹ?
Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò tó mi ní age lẹ́ ń gbé káàkiri. Kí ló dé?
Mo kẹran. Jọ, irú èjì wo ló fẹ́ kí n gbé kiri? Mo bèrè lọ́wọ́ ẹ ní irú èjì wo ló fẹ́ kí n gbé kiri?
Ṣe bẹ́ẹ̀ máa ẹ máa wáyàn tó wà níbi age group yín, àwọn ọmọ kéékèèké.
Excuse me, kò lè work. Yap, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ fèyí. Ṣo fẹ́ kí n kún sí i? Kàn dáhùn.
Ẹ wo, ẹ má bí mi o. Kí là ń sọ, kí lẹ̀ ń sọ báyìí? Kò papọ̀ ra.
Ó papọ̀. Ìwọ ánsà ọ̀rọ̀ mi kò tó mọ̀ pé ó papọ̀. Ṣé kí n kún sí i?
Mi fẹ́ kẹ́ kú.
Tó bá fẹ́ kí n kú, àwọn arúgbó ló fẹ́ kí n máa gbé? Àwọn ọmọ kéékèèké orí wọn lọ́dọ̀ mi tí mò ń fi blood wọn refresh tèmi, tí gbogbo nǹkan lọ létòlétò, tí mò ń yàngi, tí mò ń gbádùn ayé mi. So àwọn arúgbó yẹn ló fẹ́ kí n tún lọ kọlù?
Ah, daddy.
Mo bí ẹni o, tí n bá lọ dánrú ẹ̀ wò, bígbà tí yàn tún repeat class ni, bígbà tí yàn anchor record ayé àtijọ́ ni, mi ní dánwò láéláé mi.
Daddy, ẹ wo orú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín. Ẹ wo orú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín, ojú ò tì yín. Ẹ wo, tójú ò bá tì yín, ojú ń tì èmi o. Ojú ń tì èmi o. Kí ló dé?
Ojú ń tì ẹ́.
Ah, ah, ojú ń tì mí jàre.
Ojú ń tì ẹ́.
Àwọn ọmọ kéékèèké tí wọ́n tó mi lọ́jọ́ orí.
Ẹgbẹ́ ìyá ẹ̀ ní kí n tún lọ bá, kí n máa repeat class kan bí ìgbà téèyàn ponú tí ò mọ̀wé tó ń kà. Mo ń láti upgrade ara mi pẹ̀lú àwọn òòlù ẹlẹ́jẹ̀ tútù. Ọlọ́run ní jẹ́ kí n kó sí kànga pẹ̀lú àwọn arúgbó.
Ẹ̀ẹ́n.
Yes, sir. Bá ṣe rí nìyẹn, daddy.
Inú mi máa dùn wọ́n ni.
I swear. So happy.
Inú mi dùn fún ẹ. Ṣé tó wá rí kò ní jẹ́ kó bá fún ẹ.
Thank you. Amen. Amen.
Òníra kó bá ń bẹ̀ o.
Amen.
Á dirú á digba fún ẹ.
Amen.
Á tún gbẹrun síbi tó ga jù bẹ́ẹ̀ lọ.
Amen. Amen.
Eléyà tún wá lànà ìgbéga ìgbéga ńlá fún ẹ.
Amen. Amen.
Wàá máa rí ìyọnu ọmọdé, wàá máa rí tàgbà.
Amen.
Wàá bá lànà ọkùnrin pàdé, wàá bá tòbìnrin pàdé. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Inú mi dùn gan ni fún ẹ o.
I swear, I'm so happy. In fact, Daddy, the pay is huge. Àti a dẹ̀ ti kúrò nínú ẹgbẹ́ ká máa ṣe kìíní, owó ti dé, Daddy, fọkàn yín balẹ̀.
Ẹ̀ẹ́? Ọmọ mi nìyẹn.
Thank you. And you see my sister, má worry, eh? Your education is, don't worry. I'll finance everything.
Thank you, sis. Thanks for having my interest at that. I love you.
Nínú ilé ni mo ti ń gbà kú oríire. Jáde sálá ti ríṣẹ́.
Ah! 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 Hey.
Jáde.
Daddy. Ah.
Màmá ẹ.
Mami, ṣé kò sí ẹ bá ti ránṣẹ́ pè mí, má dẹ̀ ti wá bá yín.
Má jẹ́ ránṣẹ́ pé ẹ̀ tó kún bọ̀. Èmi lẹ̀gúngún lẹ́sẹ̀.
Ẹ̀gún. Ṣé kò sí máa, 'cause you look troubled.
I'm not only troubled, I am disoriented. I am heartbroken.
Really?
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tí mo ṣe fún Jádesọ́lá. Kò fẹ́ kó fìrí mi rárá, kò fẹ́ rí mímí látàn. And it's becoming unbearable for me.
Ní ẹ̀ Jádesọ́lá náà. What came over her?
Don't let's go into that details. What is important right now? Mo fẹ́ kó bá mi bá Jádesọ́lá sọ̀rọ̀. I am her mother. Èmi ni mo bí. And I will continue to be her mother. Kó jọ̀ọ́ kó dáríjì mi.
Wọ́n ṣe. But this is uncalled for.
Ah.
Why?
Wo.
Why now?
Má bàa fi ṣe jà o. Àjọ torí Ọlọ́run, má bàa fi ṣe jà. Torí mo mọ̀ ọ́, tó bá fi ṣe lágídí fún, kò ní gbọ́, ó tún máa bínú sí ni.
Okay, Mom. Be rest assured. Màá make sure pé mo rí, màá bá sọ̀rọ̀. And I promise she will apologize for her wrong deed.
I'll be grateful. Inú mi á dùn. Jọ̀ọ́, má bá mi sọ fún onílé kó bá mi bẹ̀ ni pé kó dáríjì mi so that àárín ìyá àtọmọ wa á tún gún régé padà.
Kò sí wàhálà, Mommy. I promise you everything will be fine.
Ó ṣé, mo dúpẹ́.
Ẹ kí n drop yín ní ìta ọ̀dọ̀.
Má ṣe yọnu, má ṣe yọnu, màá máa lọ fún mi. Ó ṣé, mo dúpẹ́, please help me beg her.
Okay, ma, ẹ jẹ́ kí n arrange nǹkan kan fún yín kẹ́kọ̀ọ́ fún. Nǹkan tí mò ń bi ẹ́ léèrè sẹ́ òní kí wọ́n dá mi lóhùn. Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó lè fi jó lẹ̀lẹ̀ tó fi jẹ́ pé mọ́mísì ẹ ló kù tó wá fi ń ta yín?
Tó fi jẹ́ pé mumsy ẹ̀ ò lè wojú ẹ̀ báyìí sọ̀rọ̀ mọ́, tó wá di nǹkan tó ń sunkún káàkiri. Kí ni reason? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Really?
Yes.
Is that what she told you?
Wow, you are asking me? Reaction ẹ̀ gan ti show pé gbogbo nǹkan tó sọ òótọ́ ni. As a matter of fact, ó ṣe jù bẹ́ẹ̀ lọ gan.
See, Tokunbo, I will appreciate if you can stay out of this. Family issue ni, kò kàn ẹ́ rárá.
Èmi ò dẹ̀ kí n ṣe family, àbí?
No, má get it.
Yes, nǹkan tó ń try láti sọ fún mi nìyẹn. Jádesọ́lá, let me tell you something. If you know you truly love me, tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí o bá ti ń délé, kó lọ apologize, kó bẹ̀ mumsy ẹ, kó dẹ̀ change sí wọn.
Sí mummy.
Tí mumsy bá pè mí pé àwọn ò rí changes, Jádesọ́lá, ò ní like me, trust me.
Okay, mo ti gbọ́, má worry.
Kí ni nǹkan tó ṣe fún ẹ gangan gangan gangan?
Hey, baby, I bet you, o ò ní fẹ́ gbọ́ nǹkan tí mummy ṣe.
Hey, keep it to yourself.
Okay, cool.
Nǹkan tèmi sọ fún yín pé kò ṣe ni kò ṣe.
Okay, mo ti gbọ́ everything tó sọ. But please, ṣé mo lè máa lọ sílé? Fẹ́ máa lọ lé mi.
Ó fẹ́ máa lọ lé òdúró mọ́. Okay, fine.
Okay.
Fine.
A máa ríra later.
No, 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 no. Ma worry, ma worry. Okay.
Ọ̀pọ̀lọ́ ní tá bá débi irú káfó káfó. Forget it.
Mummy, ha, mi ìmọ̀ pé ti mú àròpamọ́ nǹkan tó ń ṣe yín o. Ṣé fẹ́ kí n rìn mọ́ ni? Ẹ́ ṣé fẹ́ kí n rìn mọ́ ni? Èwo ni wèrè gan, èwo ló ṣì pàápàá, kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Pàápàá wo lẹ ń ṣe? Ẹ jọ̀ọ́, báwo ló ṣe rí?
Ṣé bí mo kàn lọ bá ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ni? Mo ní kó jọ kó bá mi bá ẹ sọ̀rọ̀, àbí kó bá wa dá sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin wa yìí, kó tiẹ̀ bá wa parí ẹ̀.
Ẹ máa fetí, ṣáà ń fetí ara yín gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. Mi ò understand. Gbogbo rògbòdìyàn orí burúkú wo, ẹ máa wo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, ṣó make sense létí yín bẹ́ẹ̀ ṣe ń sọ? Mummy, àtọ́jọ́ tí mo ti ń rìn nílé ayé mi, mi rí èèyàn tó wà useless, tó ń shameless as you are. Mi ò rí rí. Kí ni
Jáde Sọlá. Jáde Sọlá.
Jáde Sọlá.
Látẹnu ẹ sí mi.
I can repeat it if I choose to. See you.
Ọkọ mi jọ tó.
Ẹ jẹ́ dìde. Ẹ jẹ́ dìde. Tẹ́ bá kú sí bíbá, ajá ló máa jòkú yín dànù. Kí ló kọ́ mi?
Ọ̀pọ̀lọ́ ní tá bá débi irú káfó káfó. Forget it.
Oògùn tí mo fún wọn sìn, ó máa jẹ́ kó wà òkè, so ẹ má bother. Ẹ bọ ẹ má bá wọn sọ̀rọ̀, kó máa ní enough rest, because BP ò kí ń ṣe nǹkan tó ń tọ́ pẹ̀lú, kó má máa ronú mọ́.
Ó ṣe jèrè nọ́ọ̀sì, ṣe Ọlọ́run wà pẹ̀lú wọn náà. Ó ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀ wò ó, ṣó ní gbogbo oògùn tó kó wá yìí sìn, màá tún rí pé ó ń lò dáadáa.
All right, sir.
Ṣùgbọ́n ó ṣe gan ni. Ẹ wàá wá ṣe kíní kan fún mi.
All right, sir.
Ẹ owó oògùn ilé tó kó wá ń sìn àyè tilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá mi ṣe pọ̀, màá fún ẹ lówó ẹ̀ ní ọ̀túnla.
All right, sir. All right. Madam Keteke, ẹ má ronú mọ́ o. All right, ma. Yes, sir.
Ìyá jáde, gbọ́n nǹkan tí nọ́ọ̀sì sọ sí ẹ àbó gbọ́.
Jáde Sọlá dẹ.
Ọ̀rọ̀ jáde mò ń bá ẹ sọ, àbọ̀rọ̀ ààrẹ mò ń bá ẹ sọ.
Bá mi pè é.
Kí n pe jáde, kí ni ẹni ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn sí? Àní kí wọ̀ fúnra rẹ̀ má dààmú ara ẹ̀, fẹ́ lọ́kàn balẹ̀.
Jáde Sọlá.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ dẹ̀ ń pariwo jáde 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 jáde. Ah, ṣé mo sọnù ni?
Jáde.
Daddy.
Ṣé o rọ́ọ̀lù nǹkan ni àbí nǹkan ló rọ́ọ̀lù ẹ̀? Rárá. Ẹ kí ló tó wá ń ṣe báyìí? Tó ń sọ̀rọ̀ sí ìyá ẹ pẹ̀lú condition tí ìyá ẹ wà ẹ̀, wo bó ṣe ṣe sọ̀rọ̀, wo bó ṣe ń react. Ẹ́ kí ló ṣe ẹ́ gan-an? Ọ̀rọ̀ ò yé mi o.
Ẹ wo daddy, èmi ti fẹ́ máa lọ bí iṣẹ́ o. Kẹ́ take care ara yín. Love you. Bye bye. Kẹ́ take care.
Jáde. Jáde.
Ìyá jáde, ìyá jáde. Ẹ gbọ́ tèmi, gbọ́ tèmi náà jọ. Ṣé kò ń ṣe pọ́ ọmọdé tí ń kẹ́gbẹ́kẹ́gbẹ́? Torí àwọn bó ṣe ń wà nílé yóò yé mi o.
Mi ò mọ, ẹ bá mi pè é.
Ó ti lọ bí iṣẹ́.
Jáde.
Àló ti lọ. Tó tán, tó tán báyìí, tó tán báyìí, tó tán. Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, tó lẹ́jẹ̀jẹ̀jẹ̀ wá. Jókòó sára, jókòó sára kó mú mi.
Wo, kì í sọ fún ni kó tó wọlé o. Àsàrà ìlú Ọlọ́run ló fi ṣe ọ̀ràn. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni mọ́kàn pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, àní rírú ẹ̀ mọ́.
Jẹ́ ẹ̀ sáré lọ ṣe arrangement fún ti ambulance yẹn. Mi ní pẹ́ dé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo understand. Wà á mọ́kàn ní gbọ́.
Àwáyé kò sí lóòótọ́. Gbogbo wa pátá báyìí lágbàgbàdà kú.
Ó ga o, kíkú ṣàkàṣe rere mọ́ wa lọ́wọ́. Ó mà ṣe o, ah, abiyamọ tòótọ́.
She was a very good woman, a very good one.
Ọmọ ẹ̀ náà ló wọlé dé.
Daddy, mi understand nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí.
Jáde, jáde. Èmi náà jáde ni. Kí n lọ wá tọ́rọ́kọ́bọ̀ kí n tújọ. Torí ìyá ẹ̀ náà ni. Káwé ra àwọn tó bá fẹ́, tó bá tún fẹ́ rà. Mo wọlé, mo ṣe wọlé, mo wọlé báyìí, mo bá yẹ báyìí.
Ẹ bá màmá mi báwo?
Kú ìyá ẹ̀ ni mo bá.
Ha! Mo gbé ẹ̀jẹ̀ mi, mo ti dárò, mo ti dárò, mo ti dárò. Hi, mommy, daddy, tell me it's not true, please. The truth. Daddy, daddy, ṣé mọ́mí kọ lẹ́tà sílẹ̀ kan tó kú ni?
Mi ò mọ̀ pa yẹn jáde, mi ò mọ̀ pa ẹ̀.
Hey!
Tí Ọlọ́run bá lè bá mi ṣe, tí n bá fi lè bí ọkùnrin, ọmọ mi ló máa ní 80% nínú gbogbo property ẹ̀. Yes now, ìyàwó yóò ṣàbọ̀ ọkùnrin, obìnrin ló ń bí jù.
Tí yẹn wá túmọ̀ sí wípé torí property mo ló ṣe fẹ́ mi, àbí tó ló ṣe lóyún?
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Má get me wrong o, a kò sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ ni.
Bóyá sẹ́yìn náà ti lágbára jù.
Ṣé bá kò sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ ni? Kí ni?
Bravo! Bàbá Jádesọ́lá. Bàbá Jádesọ́lá. Ẹ́, ìyẹn ni pé wọ́n sọ̀rọ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ah! Ìwọ ọmọkùnrin yìí, ó bẹ̀rù Ọlọ́run o. Ah, ó bẹ̀rù Ọlọ́run. Ní gbogbo nǹkan tó wà nílẹ̀ tá à ń bá fà yìí, inú ẹ̀ ló ti ń ṣe léyìí. Nínú eléyìí. Ah. Aṣóòótọ́ ni. Ó ti lóyún fún ẹ. Ah. Mo kí ẹ. Wo èyí tó ṣe yìí ńgbà kúṣẹ́.
Ah! Mo kú.
Kí ló ṣe?
Mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Mo ń bẹ̀ ẹ́ ni. Mo ń bẹ̀ ẹ́ ni. Mi ò lè sọ pé kó má bínú. Mo kàn pé tó bá lọ fẹ́ bínú, o lè ba nǹkan jẹ́. Ọmọ tí wọ́n bá ní bí ṣe gùn tó lèèyàn ṣe fẹ́ da iná ẹ̀, you know, ó lè dáná sunlé.
Ah! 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 Tí wọ́n bá jẹ́ èèyàn tó ní àròjinlẹ̀, tó dẹ̀ ń ronú dáadáa, you know that I don't deserve what you did to me. I don't Deserve it. She's even pregnant for you. She's even pregnant for you. She's pregnant for you.
Ó ṣèṣì ni.
Ah!
Ìyẹn kì í ṣe intention mi. Get so get jọ please, ẹ pa mí sílé, má pa mí síta. Jẹ́ ká má yẹ káwọn ọmọ yẹn gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ yìí.
Ah! Bàbá jáde! Bàbá jáde! Oh, okay. So, ó tiẹ̀ mọ̀, ó mọ̀ pé kò tó ṣe ó dáa. Ó wá ní pé kí n bá ẹ bo àṣírí ẹ, káwọn ọmọ ẹ má mọ̀, káwọn ọmọ ẹ má mọ̀. Ìkà ni ẹ, ìkà ni ẹ. Ìwọ ò fẹ́ káwọn ọmọ tiẹ̀ mọ̀ wípé o lọ yan àlè níta. Nǹkan tí màá ń gbọ́ ni wípé tí ọmọkùnrin ò bá ní owó lọ́wọ́, nǹkan ọmọkùnrin wọn kì í dìde. Ṣùgbọ́n bíi titi ẹ kọ́, bàbá jáde, bíi titi ẹ kọ́, ó yan àlè síta. Ọmọbìnrin mi sùn, wọ́n fún lóyún, wọ́n fún lóyún. Ike mi bá sọ wá ọmọ ẹ. Wicked person, ìkà ni ẹ, ìkà ni ẹ, ìkà, ìkà ni ẹ. Mo dẹ̀ fa ẹ lọ́lọ́run lọ́wọ́, mo fa ẹ lọ́lọ́run lọ́wọ́. Èmi mọ̀ pé màálù tí ò ní rò, Ọlọ́run ló ń bá lè ṣiṣẹ́, Ọlọ́run ló máa ṣèdájọ́ ẹ̀, Ọlọ́run ló máa ṣèdájọ́ ẹ̀.
Mo yá ma ṣé ẹ ra ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi?
Ẹ̀yin ni ma.
Ẹ rọra ma.
Ẹ wọ ẹjọ́ ma, ṣé mo lè gba díẹ̀ nínú àkókò yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, Olúwa chí màláìka. Ah, ẹ má bínú o. Olúwa ní kí n wí fún yín kẹ́ ẹ ṣọ́ra fún oúnjẹ àjèjì, oúnjẹ tí ẹ ò mọ bọ́n ṣe pinlẹ̀, àti ẹ̀yin àti àwọn ọmọ yín. Ah, jí màláìka, nítorí wípé ó ní ewu gan.
Ẹ jọ̀ọ́ mà, àwọn ọmọ mi àtilẹ̀ ni mo ti fi kọ́ wọn, wọn kì í gbóúnjẹ jẹ lọ́wọ́ ará àta. Èmi ni máa ń dáná tó ń jẹ, àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ yìí o, màá tún tẹ̀ mọ́ wọn létí.
Ah, Olúwa, nǹkan tí Olúwa ní pé kí a wí fún yín yẹn, àlàáfíà ni fún yín.
Ẹ jọ̀ọ́ mà, ẹ wò ó, mi ò gbé báàgì dání, mi ò mú kankan dání, tí má fẹ́ rí yín kọ́.
Ẹ wo mà, ẹ má ṣe ìyọnu, Olúwa ló rán mi sí yín. Tó bá tún kù, Olúwa mọ́mọ́ bó ṣe máa gbé mi pàdé yín. Ah! Mà, ìgbọràn ó sàn ju ẹbọ rú lọ. Àlàáfíà fún yín mà, Olúwa wà pẹ̀lú yín. Jerimoyama, Jerimoyama.
Jáde Sọlá.
Ah, mọ́mì, ẹ káàbọ̀ mà. Bó wà lẹ rí lọ́nà òrùn?
Níbo ló ti rí nǹkan tó ń jẹ? Níbo ló ti rí ohun tó ń jẹ?
Daddy ló gbóúnjẹ wá sílẹ̀. Ìgbà tí mo dẹ̀ retí yín títí tèmi ò rí, ebi dẹ̀ ti fẹ́ pa mí sínú ilé.
Ha!
Kí ni?
Mo kẹ́ràn ọmọ yìí. Ó ní pé kí ni? Ṣé mi ò sọ fún ẹ wípé kó má jẹ oúnjẹ tó bá gbé wá láti ìta? Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ?
Inú ilé ni mo ti ń jẹun, mọ́mì. Ah, mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn dírámà yìí.
Ta ló gbóúnjẹ fún ẹ bàbá ẹ? Ẹ bàbá jáde Sọlá! Bàbá jáde! Bàbá jáde máa bà tèmi jẹ́, bàbá jáde!
Kí ló ṣẹlẹ̀ gan-an? Àwọn ẹ̀ pariwo mi bẹ́ẹ̀ pé mi ò sínú.
Mo ṣe ní máa pariwo yín, níbo lẹ ti róúnjẹ tẹ gbé fọ́mọ mi láti jẹ? Níbo lẹ ti róúnjẹ? Níbo lẹ ti róúnjẹ àjòjì tẹ gbé fọ́mọ fún mi?
Wo ló ń jẹ àjòjì? Èmi mo gbé wálé.
Níbo lẹ ti róúnjẹ tẹ gbé wálé?
Wọ́n bá mi sọ̀rọ̀ ẹ̀ ń jásẹ̀ mọ́lẹ̀. Mò ń bọ̀ lọ́nà, mo dẹ̀ róúnjẹ, mo dẹ̀ gbé wálé.
Ti bà tèmi jẹ́, ẹ ti bà tèmi jẹ́. Ṣé mi ò sọ fún ọ pé kó bá sọ jẹ́?
Kí ló ṣẹlẹ̀ kan? O fẹ́ sílẹ̀ ṣe fún mi ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo dáràn. Ọmọ odindi ọmọ, odindi ọmọ.
Kí ló ṣe ẹ́?
Bàbá mi, ẹ gbà mí. Wòlíì kan ló jíṣẹ́ fún mi lánàá. Ó ní kí n má jẹ oúnjẹ àjòjì mi àtàwọn ọmọ mi. Bó dẹ̀ ṣe jíṣẹ́ yẹn fún mi ni mo súré délé. Ìgbà tí máa délé, ohun tó sọ gẹ́lẹ́ ni mo bá.
Lánàá, ẹ̀rù bà mí. Ohun tí mo ṣe jí débi báyìí láàárọ̀ yìí nìyẹn. Ẹ ṣàánú mi. Ṣé mo pé èyí nìkan ni mo ní? Mi ò lẹ́lòmíì.
Ó dáná. Bí kò bá pa ni, a gbọ́ tẹnu ẹni. Àwọn òpìtàn ní fìtàn gbara wọn lẹ̀. Èmi kì í ṣe ọ̀mọ̀ràn tí mo yún inú ìgbín nínú karahun. Àwọn onílẹ̀ ńlá béèrè lọ́wọ́ wọn. Àwọn ni wọ́n júwe ọ̀nà fún wa. Afọ́kàrà máa já, afọ́kàrà máa já, afọ́kálẹ̀ àwọn lọ́gbọ̀lọ́gbọ̀. Adé abábárí má fàrùn mọ̀, ìyá ẹbọra ni mọ̀ lọ́rùn gbọ́ngbọ́ngbọ́n. Ìyá ọlọ́sẹ̀ olómi, ẹbọra wọn kàṣà rí ọba jà, ẹbọra. Ikú rè.
Níbo? Ha!
Bí kú bá pa ni, agbọ́tẹnu ẹni. Àwọn òpìtàn níbi tán gbara wọn lẹ̀. Wo mọ̀ jẹ́ ń tán. Ikú rè o. Ọ̀rọ̀ tí akọ́pá bá sọ, òde ọ̀run ló ti wá o. Ọ̀rọ̀ tí ọmọbìnrin náà sọ fún ọ, òótọ́ ọ̀rọ̀ ni o. Wo ọmọ rẹ ti jẹ májèlé táwọn olóyìnbó ń pè ní Johnson. Wo ọjọ́ 3 péré ni ó lò lára rẹ̀. Wo wọ́n bá ti lè ju bẹ́ẹ̀ lọ, òkú lẹ́lẹ́jà ta o. Wo ọmọbìnrin kan rèé, òun ló gbóúnjẹ fọ́kọ rẹ̀ tó fi májèlé sí i. Ó fẹ́ pọ́ ọmọ tiẹ̀ kí tàwọn tiẹ̀ ó mọ̀ gbáyé kó bá lè rógún jẹ ni o.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ iṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo. Bàbá Jádesọ́lá ló kó eléyìí bá mi. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣé ẹ rántí àtìgbà tí bàbá mi ti kú, wọ́n ti fà mí lé yín lọ́wọ́. Àkọ́ṣe igi mi rèé, má jẹ́ fojú sunkún ọmọ. Kí lọ́nà àbáyọ? Kí ni kí n ṣe? Ń bó la máa gbé gbà? Ẹ ràn mí lọ́wọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá mi, ẹ jọ̀ọ́, mi ò níbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọ̀nà àbáyọ ó má jẹ́ kí n tán. Ètùtù ńlá ṣe, ètùtù ràpadà ẹ̀mí sì ni. Ó lọ wá owó wá o, owó ló délẹ̀ yìí. Má jẹ́ ń tán. Wo á pẹ̀ràn, á ṣètùtù, ẹ̀jẹ̀ rẹ̀ sì lálò. Wo bàbá ti lè rí ṣe, eégún tó na tọkùnrin àti wọ̀gbàlẹ̀ rẹ̀ ó léwu.
Bàbá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Èló wá lówó ọ̀hún gan báyìí?
Ní gbangba ayé ta ló pé tán ọmọ bọ́ síbí jẹ́
Màmá, ṣé òsì tí mo rí yín, mi ò kí ń jáde lè níyì.
Mo mọ̀ pé kì í jáde léni, àmọ́ mo ní kí n wá rí yín ni. Nítorí ẹ wò bẹ́ ṣe ń wò mí yìí, mo gbàdúrà fún yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí dààmú.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí wàhálà. Ṣé rí ohun tó dojú kọ mí?
Àmín.
Mo fẹ́ yáwó lọ́wọ́ yín ni, 25,000 naira ni mo need.
Ah, 25,000.
Ẹ yá mi.
Ẹ̀yin gan owó tẹ̀ ń dá sí wa lọ́wọ́ kò wọ 20,000. Ẹlẹ́fẹ̀ẹ́ yá 25,000. Ẹ wò, kí n má parọ́ tán yìí. Àárọ̀ yìí láàárọ̀ yìí láàárọ̀ yìí báyìí ni mo ṣe kó àjọ fáwọn kan. So bí mo wà yìí, bí gbogbo lè ṣe tóbi tó yìí, kò sí nǹkan kan, kò sí any cash lọ́wọ́ mi.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ wo ojú òní tí ọ̀rọ̀ ọmọ ní. Ẹ ṣàánú mi, má dá padà. Ẹ jọ̀ọ́.
Mi ò lè máa parọ́ fún yín náà.
Mo máa dá padà.
Mo mọ ọbọ̀, mi lè parọ́ fún yín, mi ò lè sọ́ra mi dówó, mi lè parọ́ fún yín náà.
Ẹ mo mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi wò.
Kò sí cash ní gbogbo inú ilé yìí tẹ́ bá ń wò mí.
Ẹ bá mi wò ó, ẹ bá mi wò, ẹ lè rí nǹkan kan kẹtẹ fún ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi lè parọ́ fún yín, mi lè máa parọ́ fún yín náà, kò sówó lọ́wọ́ mi, any cash ò sínú ilé yìí.
Ah, mo gbé. Babalájọ, mo máa dá padà. Ta ni mo fẹ́ rò tèmi fún bó mo fẹ́ gbà? Ọlọ́run má má jẹ́ mo rórí ọmọ, Ọlọ́run ṣàánú mi.
Padi mi, jare na owó ní kókó na, you know everything na money now. Ah, but you know as e dey go now. Owó ní now.
Alaye, Alaye.
You know now.
I know money answer all things. But at the same time, no be everything money fit do.
Ọmọ ìyá mi gbé débẹ̀ o.
Let am go.
Kọ́lọ́ má jẹ́ ká rí àìsàn kò gbóògùn ní o, pàdí mi. Ah, Owó máa ń disappoint kọ́ ló máa pè tiwa níyà.
Kí ṣòro máa lọ jowó lọ. I reason with you.
How much you get? I have 2 billion if you say you get. Adikobo.
Táwọn red bá lọ dé, èrò ló wà nílẹ̀.
Ah!
2 billion tó ní yẹn.
Wọ́n á fún ẹgbẹ́.
Wàláì.
Wọ́n bust àwọn pàdé mi kan ní Chevron ní 2 weeks ago, àwọn ọmọ ìyá mi. Àwọn bọ̀bọ̀ yẹn ṣe mí.
Ó gbọ́n pẹ̀.
Yeah. The matter.
Wàláì, the guy.
You know, ah, person go drain, bro. Person go drain.
Ẹ rọra o, ẹ̀yin bàbá mi. Ẹ̀yin brother mi.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kàn ní kí n béèrè ìrànlọ́wọ́ kan lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú, mi ò yájú sí yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo nílò ìrànlọ́wọ́ kékeré kan lọ́wọ́ yín ni. Ọmọ mi wà at the point of life and death. Ẹ jọ̀ọ́, ₦25,000 ni mo wá. Tẹ́ bá lè ṣàánú mi, inú mi á dùn. Ojú òde ní tì yín, ẹ̀ ní rí dààmú.
And guys, I mean, ojú lórí ṣàánú now.
Ẹ ṣe.
Mama, ẹ mọ̀ kó ló ṣẹlẹ̀, ẹ má bínú. Ẹ̀yin náà ṣàmọ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe rí àwa gan-an. Ah, ọwọ́ lọ́nà lára, I swear. Ẹ ṣáà rí pé bá ṣe ń mu akọni là ń fi eléyìí tẹ̀lẹ́gbẹ̀ẹ́.
Wàláì.
I'm so sorry, please, ẹ má bínú.
Ìyá ìyá, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.
Alubarika.
Ẹ pẹ̀lẹ́, mama.
Ẹ ṣàmì náà.
Alubarika.
I'm so sorry, please. Eh? Accept my condolence.
Ẹ wá bínú. Má wà alright, ṣe gbọ́.
Ẹ pẹ̀lẹ́, mama.
But you guys, kí ló ṣẹlẹ̀ now? Owó yẹn kéré, 25K, kí ló tàbí assist woman yẹn?
Guy, shut up, Joe.
The money small now, kí ló dé? Just 25K, ó kéré now, báwo lè ń ṣe báyìí now?
Yeah. Ah, ah. Ó rí èèyàn tó fine bẹ́ẹ̀ yẹn, ó béèrè 25 b, ó dẹ̀ fẹ́ fún un. Ah, fẹ́ kán lù àbí? I swear, 600 years. Ah, ó sì máa gbá kórì, Ọlọ́run ọba ń gbọ́. Ah, ó jẹ́ láyé fún ẹ̀ ń brain mi.
Oga, dey fuck up o. Ah, Dey fuck up.
Mo submit.
Ló bá ń gbọ́ pàwọ́, ẹ̀yin ọmọ ọ̀sìn ilẹ̀ wà ń bẹ̀ ẹ̀ lẹ̀ jẹ́ pàwọ́, àwa gan bàbá pàwọ́, bàbá mi ayé ẹ̀ ti tàbí irú mi báyìí. Bó ṣe yí jọ, please tún repeat ẹ̀ nà, kó tún yí kinní yẹn dáadáa, kó tún tèmi bàjẹ́. Kọ́mọ kọ́mọ, mo kẹrùn ọmọ ìbáyé mi jẹ, kọ́mọ mo kẹrùn jẹ́.
Bàbá, ẹ má para yín. Ṣeré mi bí mo ṣe wà yìí, adìyẹ Àbújá lèmi, ẹ lè jẹ́ tán.
Wọn bí ẹ rí.
Kí ni?
Tí báyìí pé ara mi ṣe wálẹ̀.
Really?
Adìyẹ Àbújá nìwọ, wọn lè jẹ ẹ́ tán.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Adìyẹ Àbújá wa tóbi tó màálù Bódìjà, àbò tóbi tó màálù Kára. Èmi mo ṣe wà, bàbá ṣọ́pà ni mi.
Really?
Láàrin 2 days mo jẹ́ odindi màálù kan, ìwo ẹnìkan ní mi lè run.
Wow.
Wo bí ó dùn, you are sweet, but má yinra ẹ jù, má yinra ẹ jù.
Daddy Fìyìn, ẹ
Tani? Ah ah, ó kàn ń wò pé ta ló ń bọ̀ lọ́kọ̀ yìí.
Èmi ni Daddy Fìyìn.
Ah.
Ìyá Daddy Sọlá.
Mo rí ẹ àti bí ìgbà tó bímọ rí, kò ní dá báwọn tó ń ṣe makeup. Wọ́n yẹ look, wọ́n yẹ wọ́n tún ṣe nice. Look at you.
Ẹ káàsán sà.
Ó ṣe.
Ṣe mi kò fẹ́ rí yín ni.
Ó fẹ́ rí mi? So important tó bẹ́ẹ̀ ni?
Gidi gan.
Ẹ mọ̀ bọ̀ Suzy, o lè máa lọ ní tiẹ̀, o ṣáà ti jẹ tọ̀dọ̀ ẹ tán, ẹkùn.
Má yẹ kó pẹ́ tẹ́ máa fi
Ó dàbí kí n ra mú.
Ẹ má yẹ kó pẹ́ tẹ́ máa fi.
Irọ́, kò lè pẹ́. Ah, ó tún kí ní ẹ̀, ó fi brush gbogbo ẹ̀yìn mi.
Daddy Fìyìn. Ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀?
Káàsán sà.
Ẹ ó ti kí ló happen gangan? Ó lè dúró báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló happen? Rárá, fọkàn balẹ̀, ṣàlàyé ọ̀rọ̀ fún mi.
Ẹ má bínú Ìṣòro kan ló wà fún mi.
Yep.
Ọmọ mi ni wọ́n wá ní pé mo máa ṣe rà padà fún ₦25,000. ₦25,000 ni wọ́n ní pé kí n mú wá fúnra padà tó fẹ́ ṣe fún ọmọ mi kó má bàa kú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹ ló tó dàn ṣẹlẹ́gbẹ́ lọmọ ẹ ni.
Kò tí ì yé mi wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ó wá fẹ́ kú, wọ́n dẹ̀ ní kẹ́ ṣe ra padà fún.
₦25,000 ni.
Wọ́n fẹ́ gba ẹni, ó ṣe máa jẹ́ 25,000 ìràpadà ojú bíi 2,000 or one five lọ́nà tí wọ́n kàn máa ra òróró, tí wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ prayer, wọ́n á ṣe lóru mọ́jú, wọ́n á dẹ̀ tán candle láìpẹ́ stay.
Ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ mo rúre ọmọ, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́.
Ó ti wá dé point of death báyà bí ó ní fojú sunkún ọmọ.
Àmín.
Agbára Ọlọ́run ò ní rírú ẹ̀.
Àmín.
Ṣùgbọ́n listen, ṣebí Yorùbá gidi ni ẹ. Òwe Yorùbá kan ó sọ pé Ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì, tó like búrẹ́dì, ṣó ń gbọ́, tó fẹ́ kí búrẹ́dì wá látọ̀dọ̀ ará ilé wá sóko, òun gan láti fi style fi iṣu ránṣẹ́ sílé so that táwọn ará ilé tó bá ń lo oko, wọn á lè bóun náà ra búrẹ́dì dání bọ̀. Ó ti yẹ wo bí kìkìnní ẹ̀ ń ta oven báyìí.
Kí nìyẹn túmọ̀ sí?
Try kó digest ẹ̀ fúnra ẹ̀, tó bá ti yí ẹ̀kọ́ yẹ kí n gbọ́, mo ṣe wà ń bí.
Hello Fáṣọlá, jọ ìjọ wo ló ti bá mi gbóhùn Ṣeun Zawe last? Ọmọ yẹn ti sá kúrò lọ́sítítù mi for a very long time nísìnyí tí mo ti ń wà. Sọ fún kó máa bọ̀ fún treatment yẹn ń sìn o. Àwèrè ò gba abẹ́rẹ́ ẹ̀ pé ó dẹ̀ ti sá kúrò lọ́sítítù wa. Ẹ sọ fún ẹ má bí mi nínú, mi ò kí ń láì kí n máa bínú. Ok, ẹ̀yin méjèèjì yìí ń sì ṣe mo ti discharge yín, ó yẹ kẹ́ ti máa lọ́lé. Ẹ bí mi ò bá lè gbàdọ̀tí mọ́ra, ṣábíàmọ́ ni mí. Mi ò bá lè gbàdọ̀tí mọ́ra, ṣábíàmọ́ ni mí. Ó jẹ́ gbàdọ̀tí mọ́ra, abíamọ ni mí. Àbí tọ́mọ náà bá kú ńkọ́, kí ni mo fẹ́ bọ́lọ́run fà? Ní ìgbà tí Àtíkù kú last week, kí ni mo ṣe fọ́lọ́run? Abíọ́lá, ìgbà tí ọmọ ẹ̀ kú, wọ́n lèmi ni mo pa, kí ni mo bọ́lọ́run fà? Ẹ olóńgbò ìyá láńlẹ́dì wa tó kú tí mo fún lóyún, tọmọ ẹ̀ kú, kí ni mo bọ́lọ́run fà? Kò sí, mi ò lè ṣe anything. Ṣẹyẹ́yìn mi ò ṣiṣẹ́ lọ hospital yìí mọ́, onígbèsè ní ẹni tẹ́ máa dá gbèsè lọ. Ọmọ ìjọba, ó dàbọ̀. Ẹ ti ya wèrè gbogbo yín, alákòóbá ni.
Mi mọ nǹkan tó ṣe jáde látẹ̀ẹ̀kan tí mo ti ń pè, kò gbé call.
Wo, ti mọ̀ pọ́ lọ́jọ́ orí lọ́rẹ̀ wa, ó lè ti change mind ẹ̀ bẹ́yẹn.
Ó dẹ̀ rí sọ ọ́.
Má pè mọ́, jẹ́ ká máa fún ẹ, ká máa lọ jàre. À á pè tá a bá dé, à á pàdé wa ń bẹ̀.
Kò dẹ̀ ní bínú.
À á pè kó pàdé wa ń bẹ̀. Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ṣùgbọ́n daddy, èmi àtọ̀rẹ́ mi fẹ́ sáré débi kan, à ní pẹ́ dé.
Ẹ jẹ́ lọ, mo tẹ̀rù pé wà á ti jáde before now ni pápápá kẹlẹ́ bí tẹ fẹ́ lọ kẹlẹ́ ti padà.
Daddy, kí ló ṣẹlẹ̀? Ṣé ń lé mi ni?
Kí ni mo fẹ́ lé ẹ fún?
Daddy, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ ti ní plans mi, àbí?
Kí ló rí?
Ẹ ti fẹ́ gbé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo yẹn wá sílé.
That what? Èmi Kọ́lá tí má gbé ọmọ ẹlẹ́sẹ̀ kóṣòṣò kí n kú láéláé. Kí ló ń ṣe ẹnu owó tiẹ̀ mọ́ kí bàbá ẹ ti change? Ó yẹ kó máa study mi, kó máa ṣọ́ mi gan. Ó dà, for example, kó lè mọ̀ pé mo ti change. Ṣé o rántí pé mo ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ọ̀rẹ́ yìí nígbà kan, nígbà tí mo ti sọ pé irú twins àwọn ìbejì tó kó síwájú yìí, pé kó yẹ kí n tú wò, kí n wo èyí tó jẹ́ táyé ẹ̀, mo understand, kí n wo Táyé àbí Kẹ́hìndé, kí n lè ká lè mọ̀ra wa, ká kó introduce wọn síbi kémi náà dẹ̀ mọ̀ wọn. Ìgbà tó dẹ̀ sọ pé no, ṣé mo dán owó ẹ̀ wò wọn? But ìyẹn ò àmì nù. Tó bá ṣe gbà, tó bá ṣe fẹ́ introduce àwọn twins yìí sí mi, màá like láti mọ̀ wọn.
Ah ah, daddy, irú ọ̀rọ̀ wo ni? Eré náà ń ṣe.
Ó dàbọ̀ sà.
Okay.
Farabalẹ̀ afaragbẹ́gbá ta ni wọ́n fẹ́ràn tó fi lọ ń yẹgba ní gbangba yé ta ló pé tán ọmọ bọ́ síbí jẹ́pa ẹni tán.
Like sweetie baby. Ah, kí ló tún dé? Ṣẹlẹ̀ ti ṣe ìràpadà òun? Kí ló dé ò ṣe? Ẹ má fi falẹ̀ ọmọlápẹ́.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ lẹ́ẹ̀kan yẹn? Mo ti dàrú, ah, mo ti dàrú gan. Abiyamọ ni mí, mi ò fẹ́ fojú sunkún ọmọ. Kò sí nǹkan tí mi ò lè ṣe fọ́mọ mi. Nǹkan tẹ́ sọ yẹn, mo ti wá.
You are ready?
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ń wẹ́ kó fojú sunkún ọmọ. Kò dẹ̀ ní fojú sunkún ọmọ náà lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ṣé o ti wá ó wà ń lé fún un?
Mo ti fẹ́ ṣe. Nǹkan tá a wá jọ sọ fún.
Ṣètò owó, máa fún ẹ lówó. Ah, yẹn nǹkan kékeré nìyẹn, máa fún ẹ lówó. Kí jóná, ṣé kí n transfer fún ẹ ní àbí o fẹ́ cash?
Cash yẹn ló máa pè mí kí n lè rí owó yẹn mú lọ fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe lọ́la.
But don't rush, don't rush. Since tó ti láníyàn láti ṣe, spirit máa máa lọ sọ́dọ̀ ọmọ ẹ, ààrẹ máa máa yá spirit sí. So má worry, jẹ́ kí n wọlé, kí n mú owó, máa kọ́kọ́ fún ẹ lówó kí n tó rún ẹ. Tí n bá ti fún ẹ lówó tán, màá bẹ̀rẹ̀ rírun, màá fọ́ ẹ lẹ́nu perfectly, beautifully. Bọ̀ bí ẹ, bọ̀ bí ẹ, bọ̀ bí ẹ, mo ń bọ̀.
The truth is somewhere, somewhere, somewhere. Farabalẹ̀ ká farabalẹ̀ ká farabalẹ̀ kó. Belenja, belenja. Ká farabalẹ̀, ká farabalẹ̀, ká farabalẹ̀ kó.
Bàbá mi,
Sùúrù belenja.
ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ mi o. Ẹ ṣé, mo dúpẹ́.
Wà ní o ṣeun.
Ẹ̀yin ṣe ìgbà tí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà, tọ́lọ́run ti bò mí láṣìírí, tí mo rí owó yẹn fi ránṣẹ́, n bá ní kí kúkú ní sùúrù kí ọkọ mi jáde. Gẹ́lẹ́ tó dẹ̀ jáde, lèmi náà bọ́ sọ́nà pé kí n máa bọ̀ ká tètè ṣe ohun tá a máa ṣe kílẹ̀ tó ṣú. Ṣe mọ̀ pé máa ń sọ fún mi láti lẹ̀ ọjọ́ tá a bá rí ibi Níbi ń wọlé, nǹkan tí mo fi ṣe nìyẹn.
Níbí ń wọlé. Ó dà bẹ́ẹ̀. Nígbà tí èmi náà ti rí owó, lèmi náà ti rán àwọn ọmọ lọ sọ́jà, awo sì ti rán nílé, awo rán ni lọ́jà, ọjà sì ti rán nílé, àti sàwọn ètùtù tó yẹ ká ṣe, àwọn onílẹ̀ sì ti gbà. Ìtó yẹ ká gbé lọ sídìí èṣù ó ti gbà yìí. Gbogbo àwọn onílẹ̀ pátápátá ni wọ́n ti jẹ, ẹbọ sì ti fín, ẹbọ ti dà, ó ti délé Olódùmarè kórókó jákò, ayọ̀ ló kù. Àmọ́ àìfárí lẹ́yìn olórí àṣekágbá rèé sórí ẹ̀jẹ̀ ẹran tá a parí ọ̀bù díẹ̀ múnú ẹ̀. Kẹ́nu rẹ̀ lè dẹnu àṣẹ, kó lè dẹnu ire. Ìtó bá kù, àwọn ọmọ ó sìn ọ́ lójú igbó, ọ lọ fi sanra.
Bàbá, ẹ jẹ́ ẹran kí n mú kí fi ṣọ́ra.
Mo wẹ́ ní tá à ń bá sọ̀rọ̀ nítorí ọmọ ni ọpẹ́ láyé, ojú rẹ ò ní rí bí ìkànnì yóò fọwọ́ múnú rẹ̀. Wò má jẹ́ ń tán torí ọmọ náà ni. Wò fún mi níṣẹ́jú 5 náà.
Kí àbúrò kí lọmọkùnrin yìí sún mi sí wọn lọ́wọ́ kí ni bí.
Ká farabalẹ̀, ká farabalẹ̀, ká farabalẹ̀ kókò sùúrù belenja belenja. Òjò tó pàjẹ́ lóru o, ta ló máa rò fún?
Mami, mi ò mọ̀ ní. You should have told me.
Ta la fẹ́ gbọ́?
Daddy.
Ṣèbí sọ inú ẹ̀kú àmúmára ni o. Ọ̀pọ̀lọ́ ní ta bá débi irú káfó káfó.
Jáde.
Mommy.
Tóbi, èmi náà mọ̀ ẹ́, mi ò mọ̀ àti jẹ àti mu òun ló súnmọ́ sí gbogbo ilé.
Báwo dẹ̀ ni? Ṣáwa okay?
Ẹ̀gàn ni ẹ̀, mo yó kan gẹ̀.
O ṣọ̀npọ̀ oyó, o lè láìkó oúnjẹ tí mo sè fún ẹ.
Ṣé màá máa tàn? Ó dùn, ó dùn jù. Ìbọn náà ló máa ń sè. Ó dùn jù. Ó gbà pé àgbà tẹ́mi ẹ̀kan wá jẹ tèmi tán sìn. Gbọ́dọ̀ tán ẹ́, ilé gbẹ, ilé gbẹ gan.
O ní láti worry. Torí ẹ̀ náà mo fi bù nínú oúnjẹ tí mo sè. So oúnjẹ àwọn ọmọ ìlélẹ̀ ó máa wà enough, tó bá dé dọ̀la, màá tún bá wọn sè oúnjẹ mi.
Ó ṣe gan ni, mo dúpẹ́ lọ́wọ́, ó ṣe gan ni. Ó jẹ́ ẹ̀ máa lọ lẹ́sìn.
Ah, no, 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 no. Mo máa sè é nà.
Ó fẹ́ sìn mí?
Yes, no.
Irọ́, kò nídìí kó wọ́n sìn mí.
Jẹ́ ká jọ lọ. Let's go.
Ó máa sìn mí.
Ẹ nà ó. Baby, ó ṣe jẹ́ kí n kúkú wọlé lẹ́ẹ̀kan náà. Ẹ mo ṣàtẹ̀ ti dé bí báyìí. Ilé ọkọ mi ṣáà ni. Ilé bàbá ọmọ ṣáà kì í bọ ọmọ lẹ́rù.
Mo sọ pé mi kọ́ mo lọ́mọ àbí mo sọ pé mi ò nífẹ̀ẹ́ ni? Ẹ ṣé bó ṣe wá tẹ̀lé wọlé ńsìn, ṣé yẹn ló wá dáńsìn ni? Mo ní ó ṣe máa wọlé dáadáa, kò tí ì yá ni. Ẹ kò yá, mo lè ní kó padà, kó padà gbà yóò tẹ̀lé mi wọlé.
Mo ṣe máa padà, kí ló tó wá ń wò rárá rà báyìí? Well, nǹkan tí mi ṣáà máa sọ ni pé a gbọ́dọ̀ má ríra lọ́la o.
Ti gbọ́, ti gbọ́, àmàyẹ.
Better gbà. Ó ṣàmọ̀ pé wọ́n ti jẹun. Àwọn ọmọ ẹ ló ní eléyìí o, torí mo mọ̀ ẹ́, òun yóò bọ̀rọ̀. Àwọn ọmọ ẹni kọ́ jẹ́ kọ́ dẹ̀ yó. Ṣó ti gbọ́?
Òde nìyẹn tí a máa fóúnjẹ búyàn. Ah, lóde gan-an. Ṣé tọ́kí wà mẹ́?
Ló tán, ara nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn. Tọ́kí ò sí ń bẹ, ẹja ló wà bẹ, àwọn ọmọdé ló ní. Mi ò sọ pé kó bá wọn jẹ ń bẹ, jẹ́ káwọn ọmọ jẹun, jẹ́ kó yó o. Jẹ́ kó yó o.
Mo ti gbọ́. Ọ, ti gbọ́, dàbọ̀.
Kí n kàn máa lọ bẹ́ẹ̀, ò ní họ́ọ̀gì mi ni.
Mo dé.
Àbó mọ̀ pé wọ́n mì sẹ́.
Mo mọ̀, mo dé.
Bẹ́tà, a gbọ́dọ̀ má ríra lọ́la o. A gbọ́dọ̀ má ríra lọ́la o.
Rí ẹ, rí ẹ.
Jáde, dáríjì mi, Tóbi, dáríjì mi. Ṣé mi náà mọ̀ pé májèlé wà nínú oúnjẹ? Màá dẹ̀ gbé e wálé, màá gbé e wálé sínú ilé yìí. Mi ò mọ̀. Ẹ jọ̀ọ́, dáríjì mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
But Daddy, you did way too much. Eléyìí pọ̀. You did not allow my mommy to enjoy me. Gbogbo iṣẹ́ tí mo ṣe láyé mi, ìyá mi ò jẹ nínú ẹ̀. Daddy, so ìyá ìmọ̀dí ni mọ́mí jẹ látọjọ́ ẹ̀. Ìdárọ̀ ìyá jẹ mí. Ah, mommy.
Mommy, wake up. This is not the right time to die.
Ajá mi bá ti gbọ́ fèrè ọlọ́dẹ o.
Mommy does not enjoy what you love us. Mommy, wake up.
Ìbá máa ti kán lùgbó, ìbá máa ti kán lùgbó.
Daddy.
Gbẹ̀mí dé èpò ire o, gbẹ̀mí dé èpò ire.
No, please. No, Dad, jọ̀ọ́. You promised to stay by me, jọ̀ọ́, torí Ọlọ́run, kò síbi tí mo fẹ́ lọ mọ́.
Yeah, that was then. Nígbà tí mi ò tí ì mọ̀rú èèyàn tó jẹ́ gangan ni mo promise ẹ. But now, I can't cope. Ìwọ tí ò ń treat mom sí ẹ báyẹn. Kò sí family mi tó lè gbà kí n fẹ́ ẹ.
Baby.
See, Deroju, your best friend.
Àǹtí Déròjú, ń gbọ́.
Ìyá la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Wúrà ẹ̀ ni. Ah, ẹ wò àti jáde, lóòótọ́ ni pé mo love yín gan o. Ah, but mi ò lè advice ẹ̀gbọ́n mi gan kó fẹ́ ríyàn bíi tiyín.
You see? Ó frustrate mom sí ẹ. Ó frustrate mom sí ẹ títí tí ẹ̀mí fi jáde lẹ́nu wọn. Now ó tún wá ní àyàwó wá sínú ilé mi, ó tún ṣe bílípò ní boyfriend kan. Like, are you kidding me or something?
Baby.
Sọ fún mi, tó bá jẹ́ mom sí tèmi, kí ló máa ṣẹlẹ̀?
Àbí o?
Ah, baby, I swear, wallahi, mi lè ṣe kọ́kọ́. I swear, I swear.
You know what? Do me a favour, please. Get out of here now.
Baby, I can't get up.
Mo máa embarrass ẹ.
Please. Auntie Adeoju.
Mo máa disgrace ẹ, o dẹ̀ ní like ara ẹ. I mean it now.
Auntie Deroju.
Derojú, sọ fún kó jáde because o ní like nǹkan tí mo máa ṣe fún ẹ. Get out now.
Ẹ lọ ná, ẹ máa lọ ná. Ah.
And I don't want to see you again.
Baby.
Get out!
Ẹ máa lọ ná sẹ́, ẹ máa lọ.
Auntie Deroju.
A ní kẹ́ máa lọ ná. Ah, ẹ máa lọ. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú.
Ọmọ yìí ló pa mọ́ sí ẹ̀ náà.
Mo mọ̀ náà. Ẹ ò bọ̀dá mi, ẹ jẹ́ kó tiẹ̀ máa lọ ná. Ẹ kàn lè fẹ́ ríyàn bíi tiẹ̀ nìyẹn, final say nìyẹn. Ẹ ṣáà calm down.
Ọ̀gá, mọ́ mi ti pè wọ́n, wọ́n ní n padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀. Mọ́ mi ní ẹ máa bọ̀ lábúlé. Wọ́n ní bí wájú ọba ṣe lọ, èèyàn sì ṣe padà sí. Wọ́n ní ẹ máa bọ̀ nílé kí wọ́n á máa dáko.
Sídí.
Ọ̀gá.
Lẹ́nu ẹ̀. Orí máa pẹ́ aṣèré má gbàgbé. Àbí ìwọ iná kọ́? Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí sí tó ẹ kó o máa mú sọ nìyẹn? Dá mi lóhùn. You are so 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 ingrateful. Aláìmoore ẹ̀dá. Kókókókókó rẹ wá, kó wájú mi, kó wájú mi.
Ọ̀gá, bẹ́ẹ̀ náà bá ní kẹ́ ẹ wò ó dáadáa, ó ti pọ́dún kan àtòsùn 8 tẹ́ ẹ ti fún mi lówó oṣù gbẹ̀yìn. Ẹ̀yin náà rò ó, ẹ sì wá ní ìmoore.
Káàbọ̀ àlùyà.
Ẹ káàbọ̀.
Èmi náà rò kí ni.
Àǹtí jáde, ẹ káàbọ̀. Ẹ kúkú mọ̀ rìn. Àsìkò aláfẹ́ra kùn, a ní rírú ẹ̀ mọ̀. Ẹ dákun, ẹ bá rán dádì létí.
Létí kí ni?
Ṣé ẹ mọ̀ pé ó ti tó ọdún kan àtòsùn 8 tí wọ́n ti fún mi lówó?
Gbẹ́dọ̀ tó kókó rà kó bí.
Ẹ fún mi owó oṣù mi.
Ṣe pé oróṣòro ṣe. Ìgbà tó máa wọnú lé Tinubu ibà lórí o bí ìgbálẹ̀ òun ló ti rí rùmúrùmú rùmúrùmú bí ẹ̀fọ́ ìtídò yìí sìn. Nǹkan kan dàrú fẹ́rẹ́fẹ́, nǹkan dàrú fẹ́rẹ́fẹ́, ó lóun padà lọ sílùú òun. Ìlú yẹn ló máa padà sí, ó máa padà síbẹ̀. Ẹsẹ̀ àárọ̀ yẹn ló máa padà sí, ẹsẹ̀ àárọ̀ nílùú yẹn ló máa padà sí. Jáde, kí ló bá bọ̀?
Daddy, mi bá àkọ́kọ́ bọ̀ o. Daddy, ẹ ti fi tí yín bà tèmi jẹ́. Ẹ ti kó bá life mi, ẹ wò mí lọ́jọ́ orí mi, mo ti ń go through gbogbo stress yìí. Daddy, ẹ ti mú mi kọsẹ̀ látara ìyá mi.
Jáde, jáde, sùúrù ni kò ṣe fún mi. Kò dùn mímí náà ní gbogbo nǹkan ṣe rí yìí. Kò dùn mọ́ mi nù. Mi mọ ohun tó ti tó sún mi náà sí gbogbo ẹ̀ ní. N tó bá ṣẹlẹ̀ gangan ni kò ṣe láláì fẹ́ mi. Kí ló bá bọ̀?
Ẹ wò, ẹ má worry, máa sọ̀tẹ̀ fúnra mi, ẹ má worry, mo máa yẹ ṣe fún ẹ.
Ṣàlàyé fún mi tó ṣẹlẹ̀.
Ẹ má worry, Daddy, má sọ̀tẹ̀. Uncle Bọ̀dé, Uncle Bọ̀sún, Uncle Laja. You see, I know I really did something bad, but it wasn't intentional. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi bẹ̀rẹ̀ yín, ó dáríjì mi.
Jáde.
Sir.
Just listen. Torí ó máa dà kí n bẹ́ẹ̀ sọ ìtọ́jú òtítọ́ ọ̀rọ̀. Èmi personally, tí n bá sọ pé mi ò wà disappointed ní nǹkan tó ṣe, irọ́ ni mo ń pa. Jáde, how could you? Kí ló sún ẹ dé gbogbo nǹkan tó ṣe? Ẹ̀yin ọ̀rẹ́, sọ̀rọ̀ náà.
Wo, mo mọ̀ pé o máa ń gbọ́ adé ìtùnú òòṣà bí ìyá òsì.
Kò sí.
Ìyá lálábàárò ẹni, ìyá ni alájọsọ ẹni.
Yes. Daddy, Let me sort of.
Sir.
After God, the next person is your mom. Èèyàn lè gbọ́dọ̀ tí ara ìyá tó kì í kọsẹ̀. Ó léwu o.
Gan ni o.
Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, ṣe understand?
Wọ́n náà gbọ́ gbogbo nǹkan tó sọ. Ok, pẹ̀lú gbogbo nǹkan tó sọ ń sìn, ó dẹ̀ expect pé kí Tòkunbọ̀ má bínú sí ẹ.
Ṣẹ́rí, ẹ ṣáà bá mi bẹ̀. Ó má bínú sí mi mọ́. Mi fẹ́ pàdánù ọ̀nà méjì. Òun nìkan ló make me happy. Please.
Anyway, well, I'm gonna try best and we hope he listens. Because in the That's it.
Thank you. Thank you.
Mo understand ẹ, ọ̀rẹ́. Ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó yẹ kí ojú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Yeah.
Èmi tún believe in pé tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Kì í ṣe bí irú ẹ̀ṣẹ̀ ilé yìí, ẹ̀yin ọ̀rẹ́. Kò kí ń ṣe irú ẹ̀ṣẹ̀ báyìí. Ìwé mímọ́ gan jẹ́ kó yé wa pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò fi bẹ́ẹ̀ láforíjì o. Yes, mo ti kìlọ̀ fún dáadáa náà. Mo ti sọ fún ọmọ díẹ̀ pé kó má fi iná ṣeré, pé tó bá fi iná ṣeré, iná máa jó lọ́wọ́ mẹ́rin. Kò gbọ́ràn. So nísìnyí tí ìyá ẹ̀ ti kú, o ó wá ṣẹ̀wá ń wá bọ́ ṣe máa bá òun bẹ̀bẹ̀. Come on, ẹ ká fọ̀rọ̀ ṣírò ara wa náà. Ṣé bí gbogbo àyè náà la ṣì níyà?
Ọ̀rẹ́, má yẹn ń parọ́ tán ẹ̀, mo reason pẹ̀lú ẹ̀.
Kò rọrùn o. Sórí ní gbogbo ìgbà gan lèmi náà máa ń gbàdúrà sọ́lọ́run pé kí ọmọ yìí má tí ì ṣẹ̀ṣẹ̀lẹ̀ dá ìyá ẹ̀ tó kú. Àmọ́ ẹ má jẹ́ ká ro dídùn ẹ̀fọn. Tá a bá ro dídùn ẹ̀fọn, a máa padà ọ̀rá dé egun ni. Ọmọ yìí mọ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta lè bá ẹ sọ̀rọ̀, òun ló ṣe ní ká wá bá ẹ. Ọ̀rẹ́, wo ṣe fún jọ.
Anyway, ọ̀rẹ́, ìwọ ṣàgbọ́ ti jáde fáwa. Sórí tá bá ti bẹ̀rẹ̀ fàájì díẹ̀, next thing báyìí, á dẹ̀ bọ́ sórí ọ̀rọ̀ yẹn padà.
Máa gbọ́ bọ́sùn o, ìyẹn náà wà bí. Ok, ẹ ti believe pé tí a bá ti ń mọtí lọ, tó ti bá ti wọra sọ, tẹ bá bá mi sọ, máa gbọ́. Hell no, kò kí n ṣe lórí ọ̀rọ̀ ilé yìí náà, come on. Oh, fine, máa gbọ́ tìyẹn jáde, ẹ má worry.
Ẹ wá ṣeré jàre.
Tó bá ti mọ tí ń sìn, ó máa sọ máa ń
Ẹ nà stubborn.
Ẹ káàsán, bàbá.
Jáde sọlá kọ́ ni mò ń wò yìí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọmọ Àjíkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kàkà fùtánlẹ̀ kárọ̀dọ̀ rẹ̀ jó. Adé ọbẹ̀ tó ti kú, àbùfẹ́ tó ti lọ. Ẹkún ara wa là wá ń sùn. Ẹkún ara wa là wá ń sùn. Ẹni tó ti kú ti kú, ẹni tó ti lọ ti lọ. Ẹkún ara wa là wá ń sùn. Wọ́n sunkún. Ẹni tó ti kú ti kú. Wọ́n sunkún. Ẹ̀yin tẹ́ ẹ kú tẹ́ ń bẹ láyé, ẹ dàgbà, ẹ sì dògbò. Ẹ kọjọ́ orí ìyá yín, ẹ lẹ̀pọ̀ mọ́ ti yín, ẹ lò kánrin kése. Wọ́n sunkún.
Àmín, bàbá. Ẹ wo nǹkan tó gbé mi wá sọ́dọ̀ yín, bàbá. Ó tiẹ̀ ju gbogbo nǹkan tẹ̀ sọ yẹn lọ. Bàbá, ayé mi ti fẹ́ bàjẹ́ tán. Bàbá, ibi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ti dá mi dúró ń bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ ayé mi ò sí lójútùú rárá, kò yé mi, bàbá. Mo realize pé mi ni mo fa gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀ sínú ayé mi. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan náà lẹ lè gbà mí. Torí ẹ̀yin lẹ gbọ́n ìyá mi.
Ọ̀rọ̀ bá ò ní lọ láì má ṣe.
Ọ̀gbọ́n bí Fá ti wí ni. Ó ní sọ̀rọ̀sọ̀rọ̀ ká máa ṣe ń ṣe, ṣìkàṣìkà ká máa ṣe bọ̀, àtọ́rẹ́ àtìkà ìkà nígbẹ́, ó ti tọ́ balẹ̀ ó domi, ìkà balẹ̀ ó di yángá, ó ti tọ́ níbẹ̀, òun ní ìgbẹ́jọ́ máa ṣe, ó ti tọ́ máa gbẹ́ ni ọ́, òtítọ́ òtítọ́ máa gbẹ́ ni, ojú kan òtítọ́ níbẹ̀, òtítọ́ níbẹ̀, òtítọ́ níbẹ̀ ni ẹgbẹ́jọ́ máa ṣe. Òtítọ́ gbé ní ojú kan. Ọlọ́gbọ́n ènìyàn ní fọ̀rọ̀ lọ́rọ̀ kọ̀gbọ́n, òmùgọ̀ a sì fi tiẹ̀ náà kọ̀gbọ́n. Bọ́mọdé bá béèrè lọ́wọ́ àgbàlagbà pé kí ni nǹkan tó rí tójú rẹ̀ fi jìn, ilẹ̀ ọmọ kún ìyá rẹ̀, ó forí jálé agbọ́n, ó sá láìlò káàkiri, ó forí jájù nítorí kó ba lè jẹ́yàn. Ọ̀gẹ̀dẹ̀ wá wo kò kóyè dàgbà tán, òun ló wá digi burúkú, kò sí láburú. Àmọ́ ìwọ ló fọwọ́ ara rẹ tún ara rẹ ṣe o, ọ lọ túbà ni.
Túbà lọ́nà wo, bàbá?
Lórí sàárè ìyá rẹ ni, nítorí pé ó ti kọsẹ̀. Ọmọdé bá ṣubú awo wájú, bágbà bá sì ṣubú awo ẹ̀yìn wò wò. Ọ lọ wá jígà tí wọ́n fi sọlẹ̀.
Dígà tí wọ́n fi ń sọlẹ̀.
Ìtàn ló lọ́jọ́ tí wọ́n sìn ìyá rẹ̀, òun ló lò. Bẹ́ẹ̀ ni, bó bá ti wá rí léyìí, ó níṣẹ́ kan tá a ṣe, ìwọ ló ṣiṣẹ́. Òru mẹ́ta ní sàárè, ọ̀sán kan lẹ́bàá ọ̀nà. Bó bá wá ṣe tán àti ṣe yànnàná rẹ̀ fún ẹ, òun ló bá rí dáríjì ìyá rẹ̀.
Bọ̀dá Mukaila, tẹ́yìn bá tẹ̀ ń ṣe pípẹ́ yìí ò mọ̀ mí, Bọ̀dá Rafiu, ṣé mo ti dọ́dọ̀ yín tẹ́lẹ̀ kó tó sọ fún mi pé wá ṣiṣẹ́ ló mú àrùn ẹ̀yin náà dẹ̀ lẹ́dẹ̀ send address bíbá yìí sí mi o. Ẹ jọ̀ọ́, dígà tí mo bá yín sọ lórí fóònù òun ló gbé mi dé bíbá yìí.
Lóòótọ́, Rihanna.
Bọ̀dá Mukaila, ẹ jọ̀ọ́, orúkọ mi ò ń ṣe Rihanna, jáde lórúkọ mi.
Ìwọ náà jọ Rihanna jáde. Lóòótọ́, dígà mẹ́ta la kó wá lọ́jọ́ tá a wá sìn yẹ.
Yes, sir.
Àmọ́jọ́ tá a dé gangan gangan alẹ́ ọjọ́ yẹn, Ọlọ́run darí alájẹ wá láti Kánò, wọ́n ti kó jígà lọ báyìí.
Ha, mo dáràn.
Ọ̀ṣúlà là wà.
Mo kú, Bọ̀dá Mukaila, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀ṣúlà là wà o, ọ̀rọ̀ owó la bá dé o.
Mukaila, calm down now, why don't ṣe báyìí? Wà má máa ṣe báyẹn náà. Wà ọmọ ẹlẹ, jẹ́ kí n já ẹ tán. Torí jígà tó ń sọ yẹn, ìkànnì ẹ wà lọ́dọ̀ wa ń bí báyìí. But Mukaila, ó yẹ kó náà mọ̀ pé ẹnu òfìfo kò kí ń dún yànmùyànmù náà. Ó yẹ kó ṣe normal. Tẹ̀dúró, how many days ló fẹ́ fi lo jígà yẹn náà?
Ìyẹn ò sẹ̀ ṣe problem. Ìgbà díẹ̀ náà mo fẹ́ fi lo jígà, kò pẹ́, kò pẹ́ rárá.
How many days?
Ká tó rí bí ọjọ́ 2 sọ́jọ́ 3, èmi ti lo jígà tán.
Oya náà, Mukaila, ó mọ kan. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé fún wa tẹ́ ń bè ní tó wà ńlẹ̀ yẹn, wọ́n á gbé kan fún ẹ, wọ́n sáré lọ lò ẹ, ó yí ẹ.
Ṣẹ́rí, lẹ́yìn owó mọ́tò tó máa gbé mi dẹ́kọ̀, gbogbo owó tó kù ní báàgì kò ju 5,000 lọ.
Ṣé wà ń bí báyìí?
Wàláhì, ó wà ń bí.
Elébi ni ẹ, Rafi, ó bẹ̀rẹ̀ kó máa dọwọ́rú nìyẹn. Five bay, eyín márùn-ún, ká tó ra gbó, ká tó ra ref, ká tó ṣọmọ, kí lẹ́yìn márùn-ún fẹ́ ṣe ní ọ̀rọ̀ lẹ̀? Tó bá ti rówó, ojú ẹ̀ máa ràn wọ́n wọ̀n, a máa ṣe bí elébi, fèyín méjì kún.
Wà Mukaila, calm down, báwo ló ṣe báyìí náà? Ah, kí ló ṣe ẹ? Five and six lèmi àti ẹ náà, ṣó fẹ́ máa jà mí yàn ni? Ṣó fẹ́ máa jà mí yàn ni?
Five and six mi jọ.
Calm down jọ.
Ká tó ra gbó, ká tó ra ref.
Ẹ ṣé sà.
Má kí mi dìde.
Ẹ ṣé.
Oya oya babe, nínú àwọn jígà méjì tà ló lọ́jọ́ yẹn, ẹ̀kan náà lélẹ́yìí, ó ti yẹ, ó dá mi lójú gan gbà.
Bọ̀dá Rafiu, ẹ ṣe, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí nylon tí máa fi?
Nylon?
Káì náà wà lọ́wájú jọ. Wà lẹ́lọ́ lọ́wájú. Káìlà.
Ìyá mi Àjíkẹ́, abiyamọ gidi lọ́jọ́ ìṣòro, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, ọmọdé ló ń ṣe mí, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, gbogbo ọ̀nà mi tó ti dàrú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó látúnṣe.
Ẹ sọ̀rọ̀ náà, kí nìkan tó tún ṣe yín báyìí?
Tóbilọ́ba, kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe dádì?
Kò yé mi náà, bí mo ṣe wọlé tí mo bá wọn nìyẹn.
Dádì, ẹ̀gbọ́n, kí ló tún ṣe yín?
Pátápátá kúkú kọ́ ni ìjàpá mi nírò.
Sorry.
Òun tí a lówó. Ṣáṣẹ́ àwọn ọmọ lọ sẹ́nu. Òun tí ẹ ní aṣọ púpọ̀. Ṣàǹparọ̀ ẹ̀wọ̀n báyìí tí mo ní.
Sorry. Sorry. So gbàtẹ́ tí mo bẹ̀rẹ̀ dádì, ó yẹ kẹ́ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kò ń ṣe èyí ló yẹ kẹ́ tún máa ṣe báyìí fún mi, dádì. Ẹ ṣe àwọn gbogbo stress tí mo pass through these days, dádì. Èyí ló yẹ kẹ́ jẹ́ kí n máa strong.
Ọjọ́ pé ayé wọn sọ
Sorry.
àwọn nǹkan tí mo fọwọ́ ara mi fà wọn, òun ló ń dùn mí. Òun ní nǹkan tí mo sọ.
Ẹ wò ó, ẹ má stress ara yín.
Ẹ wò, ẹ̀yin ni máa bẹ̀. Ẹ jọ̀ọ́ kẹ́ ẹ dáríjì mi.
Sorry. Daddy.
Ẹ̀yà wa bá ń tọrọ àforíjì ọ̀dọ̀ Ọlọ́run. Ìyá yín náà lọ.
Daddy, Ọlọ́run ti dáríjì yín now.
Sorry, sorry.
Stay strong for us, please.
Daddy, ẹ lè ṣe báyìí fún wa, yín nìkan ló kù wá kó ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyá yín wọ̀n ẹ̀ Àjíkẹ́.
Níbo la ti rí?
Àjíkẹ́.
Daddy, ẹ̀wọ̀ ẹ má ra Jíkẹ́ kókó, ẹ má ra Jíkẹ́ jàre. Daddy.
Àjíkẹ́.
Daddy.
Àjíkẹ́.
Daddy, are you Daddy! Tóbilọ́ba! Daddy! Daddy! Daddy, please wake up, please! Tóbilọ́ba! Daddy! Tóbi! Ìyá mi Àjíkẹ́, mo ti realize gbogbo mistakes mi. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ bá mi tọrọ mi tó. Ẹ má yẹ káyé mi bàjẹ́ tán. Mami ẹ jọ̀ọ́. Mami ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ má yẹ kí tèmi bàjẹ́ tán. Ẹ jọ̀ọ́ mami.
Ìbìrè mo fẹ́ o. Ìyá mi dábọ̀ o. Dábọ̀ o. Ìyá dábọ̀ o.
Ìyá mi Àjíkẹ́. Tó rò pé kọ́ lòun ń bàjẹ́. Ìyá mi Àjíkẹ́, ìyá mi òrìṣà mi, ìyá mi ọlọ́kọ̀ tó wá mi wá sáyé. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí tèmi gbé. Gbogbo ọ̀nà mi tó ti dàrú, ẹ jọ̀ọ́ bá mi ṣàtúnṣe sí i. Ẹ jọ̀ọ́ mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Ká farabalẹ̀, ká farabalẹ̀, ká farabalẹ̀ kókò sùúrù belenja belenja. Òjò tó pàjẹ́ lóru o, ta ló máa rò fún? Ta la fẹ́ gbọ́?
Ọlọ́run adẹ́dàá, aṣẹ̀dá, ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, ẹ dáríjì mi. Ẹ jẹ́ kí ìyá mi náà dáríjì mi. Ẹ wá fi dáhùn sí gbogbo àdúrà mi. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run ṣe, bàbá mo dúpẹ́. Olúwa torí pé ti gbàdúrà mi. Ìyá mi Àjíkẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ta ló máa rò fún? Ta la fẹ́ gbọ́? Ṣèbí sọ inú ẹ̀kú àmúmára ni o. Ọ̀pọ̀lọ́ ní tá bá débi irun káfó káfó. Forget it.
Ẹ káàbọ̀. Báwo ni?
Ṣé wàá okay, báwo lára?
Ó rẹ bọ́dì.
Guess what?
Ọ̀sà. Oh. Oh my goodness.
Hey, baby.
Baby. Good to see you, darling.
Good to see you too. Hey, baby.
I'm sorry.
Say no more.
Oh.
So, I am back forever.
Oh.
So all you need to do now is go inside, change, and let's go out. At least or better.
Oh, I love you, baby.
I love you more and I miss you.
Same here.
So, jẹ́ kí mi lọ dúró díẹ̀ nínú mọ́tò kò fi change, okay?
Okay. Oh, I miss you so much.
I miss you too.
All right, dear.
Padà kó lọ change.
Wádìí ohun gbogbo dájú, kó o di èyí tó jẹ́ òtítọ́ mú kó o tó gbé ìgbésẹ̀ kankan.